Like, subscribe, and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Ta ní pẹ̀lú ajá tí ò pẹ̀lú kòkò tá a fi sè é?
Èmi ni, èmi Àbẹ̀ní, mo dẹ̀ ti ṣetán láti fi olùgbòrò pa.
Agbófinró ń bẹ ní ẹgbẹ́ yìí o. Bí mo sì ṣe dúró yìí pàápàá gan, mo lè dájọ́ tó bá wù.
Ìjọba wà ládùúgbò wa káwọn méjì sókè bí ẹni tó fẹ́ yọ Olúwa. Kẹsẹ̀ mi máa gbẹ̀gbẹ̀gbẹ̀ bí ẹni tó fẹ́ jẹ koríko. Ẹ jẹ koríko.
Ẹ ó yẹ máa jẹ.
Ṣé àjẹpẹ́ lélẹ́yìí?
Àjẹpẹ́ náà ni fún yín.
Èmi ó ṣèwádìí tí máa ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni èmi ọmọ oníkọ̀ ọ̀dájú ọ̀dájú ọmọ ẹ̀yọ́ wọ̀. Wọ́n á wádìí.
Àbìlú o, àṣàsí o.
Bákùkọ bá kọ láyé, jìnnìjìnnì á dárẹ̀lẹ̀ díẹ̀.
Ìwọ, èmi ń de ìwọ ń tù.
Bó bá dé ní gbagba, màá máa tù ní. Àmọ́ bí èmi bá dé, mi tí mo bàbá ńlá kú bàbá ẹ̀ tí ó tù.
Gbogbo ìrìnkèrindò rẹ pátá, ọwọ́ mi báyìí ló wà. Mi ò sì ní bí ọ kó má rìn lọ síbi tí wàá ti lọ kú. Kó kàn mí torí ìdùnnú mi.
Èrò kòrò lálàlá, èrò kòrò.
You can't leave me at this time.
Oh my gosh, you're such an amazing actor.
Ṣeré bíi ti báwo? Ọ̀rọ̀ tó mọ mú láyà mi ni mò ń sọ, ọ̀rọ̀ tí ò jẹ́ kí n sùn, ọ̀rọ̀ tó wà tó gbọmi jẹ́ lójú mi.
Ọkùnrin mú ẹ ṣe adúrún tó tó yẹn, o ò tiẹ̀ bù mí gbọ́ rárá. Débi pé o ná owó ẹ̀ fún ètò wedding, o tún wá ná 80% of your money fún travelling process.
You are the dream girl of every man out there. But unfortunately, I'm not the perfect man for you.
Olórí burúkú lélẹ̀, kí ló dé tó dá ń dá gbogbo ẹ̀ bọ́lẹ̀?
Èmi ò mọ̀ pé ẹ̀yin tìjú, èmi ò mọ̀ pé àgbàyà nìyí. Nítorí àgbà òfò la ṣe ní ọmọdé ìṣẹ́.
Òré máa pé aṣièrè má gbàgbé níyẹn ìwọ náà olórí láyà òun lanu gbòógà ó sọ pé mi ń ṣe èrè ó ti gbà yẹn kọ́ ní ìdúró ẹ̀ ni mo jẹ́ ni.
Orí tó dùn wọ́n lójú tí gbogbo èèyàn rí pé handsome man tó tún lówó lọ́wọ́ ló ló tọ́jú pamọ́ síyàn lọ́wọ́, ó jẹ́ pọ̀ fọ́ọ̀fù àwẹ̀jẹ̀ bisikíìtì.
Ẹ ò Adélé mi ńkọ́?
Adélé báwo? Ṣé àwọn àjàkẹ́ tó kú òbí ni?
Ìyí ẹ̀ máa wàjà.
Bọ̀bọ̀ Débọ̀ yìí dẹ̀ gba odidi restaurant láti fi break up pẹ̀lú mi.
Ìwọ kọ́ ló dàda tó dá gbogbo ẹ̀ lẹ̀.
Kò má pọkàn fún mi. Ẹ máa bí oúnjẹ yẹn ni o.
Ọ̀rọ̀ yìí ti kọjá bá ṣe lérò, àsìkò sì ti tó láti tẹ̀sẹ̀ síta.
Bọ́lájí, kí ló fẹ́ fa gbogbo orí burúkú tí Bímpé bá mi perform yẹn? Gọ́ọ̀sì ní Bímpé ní láti lọ sọ́dọ̀ popsi mi láti lọ máa fẹjọ́ popsi mi pé ọmọ burúkú lè mi.
Ó kí ni yóò yé mi mọ́ o. Like, I don't understand my wife. Every now and then she wants to have me.
Ayé ẹ̀ ti bàjẹ́, ó ti ṣá málámálá because obìnrin tó normal, tó ní tìjú, tó lẹ́kọ̀ọ́, tó kọ́ nílé, tí ó gbàgbé manual ọkọ sílé wò ló máa ṣe orí burúkú tó ń ṣe yẹn.
Actually, mo ti fura sí. How?
Ṣé no, jẹ́ sọ́kọ́ tó wà lọ́kàn mi o. Bí ó ti lọ ń ṣe àwọn nǹkan tí ò kì í ṣe tẹ́lẹ̀ ni.
Conjugal right ẹ̀. Òun sọ fún mi pé bóyá ó ti ń ṣe nǹkan kan tí ò kì í ṣe tẹ́lẹ̀. No, kí ni kò máa ṣe? Orí pé ó gọ ọ̀fẹ́ ni wọ́n rà, orí pé ó ponú gan. Ta ló fẹjọ́ rán ẹ? Òròjọ́ títí títí tí orí kankan kó jọ òun ní life. Àwọn kan wá ṣe introduction lọ́jọ́ sí àrùn pé the next 3 months wọn náà lọ lé ọkọ ni wọn ò padà wá mú ẹ. Ẹjọ́ orí burúkú yìí ni. Tó wọ́n máa wí tó wọ́n máa sọ, bọ̀dá mi ẹ̀ sub fún mi. Bọ̀dá mi ní data. With your shoe size, educational qualification and marital status, ó ti tọrọ data.
Ẹ ṣó parọ́ mọ́ ni.
No, à ń jẹ́ kọ́ rò sí ẹ, a máa sọ pé àwọn làgàn.
Talagan. Are you mad? Like, are you mad? Like, are you raving mad?
Don't raise your hand when you.
When you
This marriage is taking the better part of you.
You don't have peace of mind. Don't you think at this point you should take a walk?
Mi ò nífẹ̀ẹ́ obìnrin rí láyé mi. Ìwọ ni àkọ́kọ́. I have never raised my hand on any woman in my life. Ìwọ náà tún ni àkọ́kọ́.
My husband is a monster.
Ayé ẹ fẹ́ bàjẹ́ ni.
Kí ni mo ṣe fún ẹ?
Kí ló ṣe? Kí ló ṣe? Ẹ̀mí ló ní mo fẹ́ sọ pé mi ò kí ń mọ́ mi tútù. And what is this?
Omi tútù kọ́ lélẹ̀ now. Just went ahead to slap me.
Ṣé ẹ rí èèyàn tí mò ń wò lẹ́yìn? Eléyìí ó padà kú o.
Ẹ̀gbọ́n ẹlẹ́gbọ̀n, ẹ kó ń bẹ, ẹ mẹ́nu kó ń bẹ, wo ni ó ti kú.
Àǹtí ta ni?
I am his lawfully wedded wife. And you see, this is my matrimonial home.
Jẹ́ kí gbogbo nǹkan tójú ẹ̀ ti rí jẹ́ kó slide. Jẹ́ kí everybody come back together.
Come back together. I am married. I am legally married.
Ẹ ṣe tó bá ti jẹ́ pé à ń gbó sí nǹkan, kò yẹ ká wá máa ronú báyìí náà. Kí lè ń sọ yìí?
Yóò fi dijọ́ 7 yóò.
Ọ̀rọ̀ ikú má làwọn pípì fi ṣeré. Mi má sì fẹ́ lọ. Babe. Kó tó kó ìwé jáde kúrò nílé mi, wàá kó padà lọ sọ́dọ̀ àwọn fámìlì ẹ̀. Gbogbo owó tí mo sọ tó jẹ́ owó orí ẹ̀, wàá kọ́kọ́ dá padà.
Ìwọ ló fún wọn lówó, ìwọ ni kó lọ gbà.
Koríko tó, koríko tó, ilé ayé pé gbà, ó pé gbà, koríko tó, ibi ayé kọ sí ni, yóò kọ sí ni o, ẹ̀yìn ló kọ sọ́mọ ẹlòmíì. Ilé ayé pé gbà, ó pé gbà o, koríko tó, ẹni lójú.
Ọkànràn.
Ewu.
Kí mo yà lágbẹ̀dẹ.
Ewu.
Mo yà lágbẹ̀dẹ.
Ewu bí mi.
Kí ló ṣẹlẹ̀?
Mo bá bínú. Tí bá bínú. Ìyá lanu.
Mo mọ̀. Jọmọ.
Tí bá bínú. Òkè nílẹ̀. Sọ́mọ ma ya. Ewu. Ewu. Kọ́ni kò tó ni. Kọ́ni kò tó fojú di mí. Kọ́ni kò tó ní kí ni máa ṣe fún. Kọ́ni kò tó. Kọ́ni kò tó fojú bí mi. Ó fojú di mí.
Wọ́n bí.
Ó ní kí ni máa ṣe.
Dára nú ẹ. Gbogbo ara tó bá wù ẹ́ tó lè dá. Ọ lè dára nú ẹ.
Dára nú mi.
Dára nú ẹ. Jẹ́ kí ara sán gbà díẹ̀ kọjá.
Ewu.
Ẹ o.
Kó sán gbàgbà.
Kó sán.
Kó sán gbàgbà.
Kó sán gbà díẹ̀ kọjá.
Kó sán gbàgbà.
Gbẹ̀gbẹ̀.
Ẹlẹ́dùmarè. Ẹlẹ́dùmarè mare. Ẹlẹ́dùmarè mare. Ẹlẹ́dùmarè o.
Aláwa láyì.
Ẹlẹ́dùmarè o.
Ọlọ́run ṣe.
Ẹlẹ́dùmarè o. Yéé mare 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 mare.
Baby, who are tani ta ló ń bá sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
That same dream again.
Same dream again.
Yes. Sórí ẹni yẹn kò ju èèyàn, kò ju ẹranko, ó mú sword dání and he was trying to grab me.
Kò lè grab ẹ, kò lè grab ẹ. And enough of all these things tó ń rí. Ó dà ń pé èmi àti ẹ serious pẹ̀lú prayers mọ́. Because báwo la ṣe máa wà tọ́lọ́run bẹ wàá máa rírì kúnrin. Kò possible, kò possible. Ah ah, kí ló dé tí a gbàdúrà ní orúkọ Jésù?
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa ẹ gba gbogbo ògo, Olúwa gba gbogbo ọpẹ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín, a dẹ̀ gbàdúrà lálẹ́ yìí, gbogbo ìríríkúri tí ìyàwó mi máa ń rí, gbogbo àlá, gbogbo àwọn àjẹ́ tó ń surround ilé yìí. Ah!
Koríko tó ilé ayé pé gbà, ó pé gbà, koríko tó ibi ayé kò sí ní.
Madam, báwo lẹ ṣe ń feel báyìí?
Feel báwo? Mi ò feel bá kankan.
Ẹ feel like pé kẹ́ ẹ deliver?
Mi ò feel nǹkan kan. I'm fine. Ẹ dúró náà, kọ́ mi ń kọ́.
Ẹ calm down, ẹ ní sùúrù, ó ti yé yín. Dr. Martins.
Yes.
A ní láti ṣe nǹkan kan.
Okay. Kí ni nǹkan tá a máa ṣe?
Ẹ jẹ́ ká lọ sọ́fíìsì. I will tell you later. Madam, calm down, kẹ́ rest.
Ẹ bá mi pe ọkọ mi, mo ní láti rí.
Don't worry, you don't need to stress yourself. We will get back to you later. Hmm? Dr. Martins, let's go.
Madam.
Oh.
Sir. All right, sir. Madam.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ọkọ mi ńkọ́?
Well, no, kò really sí nǹkan kan tó ṣẹlẹ̀, madam. Ẹ calm down, ẹ máa rí ọkọ yín, ṣó ti yé yín? But madam, ṣé mọ̀ pé situation tẹ́ wà yín sí, ẹ̀yin lẹ lè help ara yín. Ṣé ẹ tí ẹ feel nínú ara yín wípé bóyá ọmọ ń mú yín àbí ṣé ẹ feel nǹkan kan ni?
Ṣé bọ́dọ̀ mi ni kò wà? Tọ́mọ bá mú mi fúnra mi ni màá ti pè yín pé à, ọmọ ti ń mú mi o. Kò sí nǹkan kan tó ṣe mí, I'm fine.
Ẹ fine. Madam, ẹ wò, ṣé kí n má parọ́ fún yín. Ẹ̀yin lẹ lè help ara yín ní situation yìí o. Ẹ̀yin lẹ lè help ara yín o.
Tó bá ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní kẹ́ ẹ sọ fún mi. Kò sí nǹkan kan tó ń ṣe mí, ọmọ ò mú mi. Ṣé mo jẹ́ baby ni?
Ok, ẹ má bínú, ẹ má bínú, ṣe ti gbọ́. Mo ti discharge wọn, gbogbo owó tí wọ́n dẹ̀ jẹ pátápátá ni wọ́n ti make sure pé wọ́n clear ẹ̀kọ́ tó lọ.
Okay, no problem. So nǹkan tí màá sọ ni pé I need you to be more careful láti avoid irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn kó má bàa repeat ara ẹ̀ mọ́. You need to be very very careful. Hmm?
It won't even repeat itself again. Nǹkan tí mo kàn fẹ́ bẹ̀ yín fún ni pé kẹ́ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀ MD pé kó má bínú, pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́, mistake ni.
Yeah, no problem, no problem. I'll talk to him. Yẹn ò kí ń ṣe wàhálà. Àwọn.
Thank you.
What about those registers?
Yes, òun náà ni mo try láti clear bí báyìí.
Èmi ni.
Tíyàwó ẹ̀ ń rọbí nínú ward.
Bẹ́ẹ̀ ni sà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni condition ìyàwó mi báyìí? Ẹ jọ̀ọ́, ṣé ó ti bímọ ni àbí báwo?
Well, I try best wa láti lè jẹ́ kó deliver fúnra ẹ̀, but a lérò ìpò lè deliver fúnra ẹ̀.
Doctor, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ náà, ẹ jọ̀ọ́, ẹ bá mi put more effort, ẹ ṣàánú mi.
I try best wa, kò sí nǹkan tá a lè ṣe.
Oh God, ẹ kí wọ́n á lè fi pàmò ṣe báyìí, ẹ jọ̀ọ́.
Tẹ́ bá fẹ́ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ rí mi lọ́fíìsì.
Ẹ wí no, doctor, ẹ ní sùúrù. Ah, ọkùnrin ní ọkùnrin lèmi náà, ohun tó bá ṣẹlẹ̀ ẹ sọ.
Alright, tó bá jẹ́ wípé ẹ fẹ́ kí n sọ ń bí báyìí.
Ẹ náà.
Kò sí problem.
Okay.
Since that ti try láti jẹ́ kó bímọ fúnra ẹ̀ tí kò dẹ̀ lè rí ọmọ yẹn dábí fúnra ẹ̀.
Okay.
Èmi ò wí pé ká try CS.
Ah, no, Ọlọ́run jẹ́ rírú ẹ̀. CS? No, ẹ wọ, ẹ mọ tó ṣẹlẹ̀. Gbogbo nǹkan tẹ bá rí pé ẹ lè ṣe tí ìyàwó máa fi bímọ fúnra rẹ̀, òun ni kẹ́ bá mi gbìyànjú. Ẹ má yẹ ká lọ sí level yẹn, jọ̀ọ́.
Well, tẹ́ bá ti conclude, ẹ rí mi lọ́fíìsì.
No, doctor, ẹ understand nǹkan tí mò ń sọ. Ah, tèmi bá mi báyìí. Ah!
Kí ó kó ṣẹlẹ̀ kọ́ báyẹn.
Ẹ wo, màmí, wọ́n ní wọ́n fẹ́ ṣe operation fún ìyàwó mi ni. Ah!
Ẹ jẹ́ kó ṣe yẹn náà dáa.
Màmí. A ní wọ́n ló fẹ́ ṣe iṣẹ́ abẹ fún un.
Iṣẹ́ kí ẹ?
Iṣẹ́ abẹ.
Ẹ mo dáràn. Iṣẹ́ abẹ. Ṣé iṣẹ́ abẹ lè dókítà yẹn wílẹ̀ sẹ́yìn? Iṣẹ́ abẹ rò pé ní ṣọpọ́nà bẹ́ẹ̀.
Ẹni tó sọ nìyẹn.
Mo dáràn. Iṣẹ́ abẹ rò pé kò fi dá lálẹ́. Ṣé iṣẹ́ abẹ kò láwó lọ́wọ́? Owó kékeré kò dúró nídìí rẹ̀.
Tó ṣe mí náà nìyẹn, mo ní kí n ti rówó, màmí. Mo ní kí n ti rówó.
Ara gbé imọ̀ òkèèrè. Iye ojú ti di oṣù kan tàbí oṣù 2. Orí mo ti ń pé kí ìyàwó rẹ̀ wá lájà ẹ àṣejẹ kó mú àgbo. Ó ń wí pé àgbo kan wà níbẹ̀, àgbo olídìí. Àgbo olídìí ìjẹ́kùnrin mara ọmọ ta kébékébé. Èsì wọn mi máa ń sọ yá jẹ́ ká bọ̀ wọ́ lùwẹ̀ kán ṣe ń.
Mami.
Kájú òde mi ọmọ ọlọ́mọ kọ́mọ ké kí ìyá sọ̀rọ̀ kí kò má ṣe wọ bàbá kémi ìyá bàbá náà Kí kọ́kọ́ má gbè mí gbìn.
Màmí, ẹ ṣe ń sọ̀rọ̀ báyìí náà. Ibo ni kì í ti rówó? Ṣé ẹ rò pé owó kékeré ló fi ń ṣe operation ni?
Èèyàn kì í tún wọ́ọ̀kù jọ.
Ah, mo dáràn.
Ó ṣàkó àmọ́ má kàkà gbà wà, àgbà lọ́wọ́ aláre, àgbà lọ́wọ́ ẹlẹ́bi. Operation. Ó gbọ́dọ̀ àgbẹ̀ Yorùbá kọ́ ló dẹ́kọ̀ Yorùbá nínú tẹ̀lé àpò.
Ah, ah. Ṣé wọ́n ṣe ń jà boxing lélẹ̀? Fún lẹ́sẹ̀ látẹ̀rẹ̀. Ah, ah. Baby, darling, Phone ẹ̀ ring, ó ń disturb boxing match mi o.
Yes, sir, I'm coming. Pick it up for me.
Bá pick call fúnra rẹ̀ jọ, mo jẹ́ gẹ́gẹ́ bí customer care ni. Ó ń disturb boxing match tí mo gbàgbọ́ tó ní léṣe fún mi. Ah! Torí ẹ̀ mo ṣe like Anthony Joshua, ó ya wèrè bíi ó ti ẹ̀ like boxer ilé. Ó sì ń ring oko wá àwọn family member. Ah! Ìyẹn uppercut.
Ah, good afternoon, sir. Ẹ̀yin ará Amẹ́ríkà. Ẹ mà kújọ́ mẹ́ta, sir. Oh, èmi náà mọ̀ ọ́. Mo mọ̀ pé tí ò bá nídìí, obìnrin ò ń jẹ́ kó mọ́lú. Iṣẹ́ ló jẹ́ kẹ́ ẹ rántí pè mí lẹ́nu. Oh, okay. Yeah. Oh, no problem. Màá lọ síbẹ̀ in few minutes. Àbẹ́ẹ̀ nílé ni mo wà, mi ò sí ibi iṣẹ́. All right, sir. Okay. All right, bye, sir.
Ṣé kò sí àwọn ló ń fún ẹ few minutes? Kí ló ṣẹlẹ̀?
Medical director hospital tó wà ní estate entrance wa yẹn. So wọ́n ní woman kan ti wà in labour for the past 3 days. Wọ́n dẹ̀ ti try several methods. Ọkọ ẹ̀ ò fẹ́ kó ṣe CS fún. So they need my assistance. So ká lọ wo nǹkan tọ́lọ́run máa ṣe pẹ̀lú ọwọ́ wa.
Ìwọ náà ni pẹ̀lú àwọn gbogbo people yìí tó yẹ pé wọ́n máa máa insist pé wọ́n ló máa attend sí wọn. Díẹ̀díẹ̀ ló kù o, èmi náà wàá bẹ̀rẹ̀ sí ní gba percentage ní ìsìn o.
Hey, see this man. Ṣáájú ń wọ tíátà lọ dì.
Ní kíni? Ní kíni? Tó bá fẹ́ jáde ń ta ló máa gbé ẹ lọ? Ta ni Uber guy tó máa gbé ẹ lọ?
Thank you for that. I appreciate it.
Thank you báwo? Monetary thank you ni mo fẹ́, kò ń sọ̀rọ̀ thank you.
You're rich. You're rich. Let me just go and finish your.
Ṣé ẹ ṣe jẹ́ kí n lọ drop ẹ? Ah, Anthony Joshua ló lè ṣe irú punch. Gbá lẹ́sẹ̀.
Hello, Mr. Korede. Yeah. Orí tó ọ̀rọ̀ ìyàwó ni mo ṣe ń pè yín. Case ìyàwó yín yẹn ó máa require kan ṣe CS and ẹ máa ní láti yọjú sí mi ká lè wo nǹkan tá a bá fẹ́ ṣe lórí ẹ̀. No, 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 kò lè tó yẹn, kò lè tó yẹn, CS ò lè tó yẹn. Láti fi save ẹ̀mí wọn ni kó má bàa. No, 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 oh, no, ok, kò sí issue, ẹ yọjú sí mi. Tẹ bá wọn pẹ́ nífẹ̀ẹ́ ìyàwó yín, ká ṣe needful on time, ẹ yọjú sí mi. Tẹ bá dẹ̀ dé, a máa sọ ìtókù. Ok, no problem.
Èyí àjọsọ báwo ló ṣe yí padà? Ọ̀rọ̀ àjọ wí báwo ló ṣe di mìíràn? Báwo ló ṣe di mìíràn? Ọ̀rọ̀ di múlẹ̀, ọ̀rọ̀ dàwó, koríko tó, koríko tó, koríko tó, koríko tó, koríko.
Ẹ take it easy, madam.
Ẹ wọ́n sọ pé kí n take it easy, nǹkan tèmi ó já mi jẹ, ó já mi jẹ, mo lè sọ pé ó já mi jẹ, wọ́n tó rí kókó ṣe sí.
Ẹ take it easy.
Ẹ wo, tí wọ́n sọ pé kí n take it easy, tí bá fọmọ yín lọ́rùn.
Ẹ calm down. Ẹ calm down.
Ẹ má sọ pé kí n calm down, ṣé ìmọ̀ kan mo ló ti yẹ.
Ẹ calm down. Ẹ calm down.
Hello, Dr. Martins.
You're welcome, ma. You're welcome, doctor.
Madam.
Mo ti ní sùúrù. Ẹ wo, I'm tired. I'm getting tired. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ wo, èmi ọ̀rẹ́ yín ni mo dé yìí o. Ṣé ti gbọ́? You understand, but ẹ má stress ara yín jù, ẹ calm down, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Oúnjẹ mi jẹ ni.
Ẹ ti ready.
Ah, ah, I'm ready. I'm ready.
Ẹ wo, madam ti ready. So nurse Títí, Doctor ma. A máa need more hands láti ṣe kíni, láti gbé wọn lọ theatre. So ẹ need láti lọ set up, ṣe ti gbọ́? Ẹ má worry, calm down.
Take it easy, madam. Take it easy.
Hello TJ, wo ọmọ tó máa ṣe fún mi sórí owó tó wà nínú àkáǹtì yẹn, ṣábà mi transfer ẹ̀ sínú àkáǹtì mi jọ. TJ, fi mí lẹ̀, má bèrè nǹkan tó ṣẹlẹ̀. Ah, wọn ò mọ condition tí mo wà, ọmọ ẹ̀kí kọ́ra mọ́ ẹ o. O ti gbọ́, ṣábà mi send owó yẹn torí Ọlọ́run. Ẹ máa pè padà, máa pè padà. Mami.
Ara mi kò gbà mọ́. Ah, ìrora yẹn pọ̀. Ọmọ ọlọ́mọ bó ṣe ń yí síbí rò ń yí síbí, èèmọ̀ bó máa fara lélẹ̀ sí, bó bá yẹ̀gbẹ́ báyìí á tún yínú sókè báyìí. Bó bá jí ṣòṣe gbà, bí n bá gbà lọ́wọ́ rẹ̀ kí n bá ṣe.
Ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́ mà.
Màmá, báwo lẹ ṣe jẹ́ sárákùnrin tó dúró yìí?
Léwà.
Tó dúró yìí.
Mọ̀dé.
Bẹ́ẹ̀ni.
Ọmọ mi wà, èmi rè bí.
Bẹ́ẹ̀ni, màmí nìyẹn.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Kí ló wá dé tẹ́ ṣe di oyún mọ́yàwó wọn ní?
Ah, no, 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 doctor. Ẹ ọ̀rọ̀ tẹ́ sọ yẹn lágbára díẹ̀ o. Àgbàlagbà lẹ́ńtẹ́ ń sọ̀rọ̀ sí náà. Ẹ jọ̀ọ́ máa ṣe bí ẹ̀yin ni specialist tí wọ́n sọ wípé ẹ fẹ́ wá yọjú sí ìyàwó mi.
Bẹ́ẹ̀ni, èmi ni.
Ẹ dẹ̀ débi ẹ̀ ń sọ̀rọ̀ ságbàlagbà bẹ́ẹ̀ yẹn kó dáná.
Ṣé ìyàwó ọmọ mi àmà rọ̀ bí? Màá wá dé oyún mọ́nú. Ṣé bí ìdùnnú mi wà kí n bá rí fún ọmọ mi?
Ẹ can you imagine? Màmá tó yẹ pé wọn ló ń dààmú káàkiri látàárọ̀ tá àjọ get ara wa.
Kó jí ṣòṣe gbà bí má ti gbà.
Ọ̀rọ̀ yẹn pọ̀ ju ẹjọ́.
Uncle, ẹ má worry tí ẹ fèmí àti màmá lẹ̀. Ó ti jọ yí àwa méjèèjì. Bẹ́ẹ̀ni, màmá, òkúta mẹ́ta tó wà létí aṣọ yín, ẹ bá mi kó.
Ó mọ̀ pé òkúta máa ṣiṣẹ́, yóò máa jẹ́ kó tètè bí wá ti jẹ́ kí n kó wá láti ilé. Má ti kó wá láti ilé.
But ẹ ah, doctor, mi understand yín now. Kí ni ìtumọ̀ ìtẹ́ ìsọ yìí? Òkúta báwo?
Ẹ̀hán kálá kó wá ń lé wa.
Màmá, ṣé ẹ máa tú fúnra yín àbí kí n tú, àbí kí n dẹ̀ pe àwọn security kó wá bá yín tú? Èwo lẹ fẹ́ ń bẹ̀?
Ẹ wò doctor, ẹ wo condition tí mo wà yìí kò fi àyè lẹ̀ fún gbogbo nǹkan tẹ́ ń sọ yìí o. Èmi ò like ẹ o. Kí ló ṣẹlẹ̀ náà?
Ṣọ́kùtà eléyìí rẹ̀ ń wí. Àrí. Òkúta yìí mi fi ń rọ àrò wa, kí n bá ti sọ ṣàsùn mi lórí àrò máa ń gbélé orí rẹ̀ mẹ́ta náà wà ṣóun rẹ̀ máa lò.
Nǹkan tó fi ń rọ oyún inú ìyàwó yín lélẹ̀ tí ò ṣe bímọ láti ìjọ tó ti wà ń bí.
Màámi, màámi, kí ló ń rí lè ṣẹlẹ̀? Àbí mò ń lálàá ni? Mi ò understand o. Màámi, wọ́n bá òkúta mẹ́ta létí aṣọ yín.
Èmi fi rọ̀ ṣàsùn wa.
Ẹ stop ẹ jàre, ṣe gbé ṣàsùn wá síbí ni? Ẹ fi òkúta mẹ́ta de oyún mọ́ ìyàwó mi nínú. Ẹ jọ̀ọ́ mà, màámi, kí ni nǹkan tí mo ṣe fún yín tàbí tí ìyàwó mi ṣe fún yín tẹ́ ẹ lè ṣe sùúrù tẹ́ wá de oyún mọ́ ìyàwó mi nínú? Ẹ dẹ̀ jẹ́ kí n máa dààmú káàkiri. Owó tí ò sí ẹ jẹ́ kí n máa ná lọ́rùn. Màámi, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín? Kí ló dé? Kí ló dé? Kí ló tẹ̀ ṣe báyìí fún wa? Ẹ dẹ̀ dààmú káàkiri, ṣé bí ọmọ lẹ́yìn ṣá? Màámi, ẹ dẹ̀ de oyún mọ́ ìyàwó mi nínú.
Má bínú, kò mọ̀ mọ́.
Ah, màámi, ẹ mọ̀ mọ̀.
Iṣẹ́ èṣù wà.
Màámi, iṣẹ́ èṣù. Ẹ dẹ̀ fi kó èṣù lọ́rùn, màámi, ẹ mọ̀ mọ̀ ṣe ń pẹ́.
Congratulations.
Okay.
Ìyàwó yín ti bímọ, wọ́n bí ọkùnrin. Ẹ kú ayọ̀ ọmọ.
Ah, Ọlọ́run ò ṣe.
Ọlọ́run ṣe.
Ọlọ́run, màámi, màámi, Ọlọ́run ṣe wà kílẹ̀ sọ.
Ó ti bí láyọ̀.
Ẹ kí ló kọ́ yín pẹ̀lú gbèsè ayé tèmi àti kí ló tẹ̀ ń dunnú wípé ìyàwó mi bímọ pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ṣe? Ah, kò tọ́ sí yín o, kò yẹ kó jẹ́ yín màámi. Ẹ wọ ẹbùn tó ṣẹlẹ̀ màámi, ẹ wá máa lọ, mo yọ̀ǹda yẹ kó lọ hospital yẹn jọ.
Ẹ kí n lọ bá pẹ̀kọ́ wa.
Ẹ kí ló ń jẹ kókó? Èwo ló ń jẹ kọ? Ẹ wo, ẹ tọ́jú ẹ̀kọ́ yín jàre, màá mọ nǹkan tí ẹ máa jẹ, ẹ máa lọ jàre.
Ọmọ yẹmi ṣì máa kù.
Ọmọ wo lẹ máa pọ̀? Bó lẹ ti rí ọmọ tẹ fẹ́ pọ̀? Ẹ gbé báàgì kí ẹ máa lọ jàre. Ta ló mọ nǹkan tó wà nínú báàgì ọ̀gọ́? Ẹ máa lọ.
Àtẹ ìbèrè bọkùnrin bóbìnrin.
Ọkùnrin náà pè é ṣe.
Ṣé kí n ra róbó àbọ̀
Ẹ máa bí ẹ lọ jàre. Ta ló mọ nǹkan tó wà nínú báàgì yẹn ọ̀hún? Ẹ kọ́kọ́. Ẹ nurse, doctor.
Mr. Martins, irú èèyàn wo ni ká pe èèyàn mi fẹ́ tó jẹ́ wípé each time tá a bá ti ń ṣiṣẹ́ tá ò rí ṣe, òun lọ̀gá máa ń ránṣẹ́ pé?
Ẹ̀rọ ọ̀rọ̀ ọmọbìnrin yẹn tí n bá ní ó yé mi, irọ́ ni mo pa. Bọ́ tó ń jẹ́ kàyéfì mi pé mo mọ̀ pé kinní yẹn ò kì í ṣe lásán, dájúdájú oògùn ló ń lò.
Oògùn. Imagine kó jẹ́ pé òun lọ̀gá máa recognize ju àwa méjèèjì lọ tá a jọ mọ̀ pìlẹ̀ hospital ẹ̀, àwa tá a jọ bẹ̀rẹ̀. I'm very sure ó ṣeé ṣe láìpẹ́ tí wọ́n lé mi àti yín dànù, wọ́n dẹ̀ máa gba Yànmífẹ́ sẹ́nu iṣẹ́, àwa máa wá di oníṣẹ́ àná.
Well, ìyẹn ò le ná lọ́dọ̀ tèmi, ìyẹn ò le. Àwọn nǹkan tó ń bá fún mi gangan ni Gbogbo nǹkan tá a ti ṣe pẹ̀lú chairman, àwọn investment, so many things tá a ti ṣe pẹ̀lú chairman, ṣé as time goes on, ṣọ́wọ́nbìnrin yìí kò ní dá wa lágbónú báyìí? Torí
Tèmi ò máa bà mí lẹ́rù, tí yín ló ń dùn mí, torí pé àti rìn láàjì ejò kò nira, tọ̀mí ikú ló ṣòro. Èmi á wá kúnrin ẹsẹ̀ mi láti múra sọ́rọ̀ ara mi. Gbogbo nǹkan tó bá gbà ni màá fún un.
Gbogbo nǹkan tó bá gbà lẹ máa fún.
Yes.
Dr. Lẹ́yẹ, ẹ jẹ́ ká ní sùúrù o. Àyà tèmi ń jà o.
Ṣẹ́yìn ò mọ̀ wípé ẹni tó bá fẹ́ gba ẹ̀jẹ̀ lẹ́nu èèyàn, ó fẹ́ rán èèyàn lọ sọ́run ni? Tàbá rán rẹ ni bẹ́ẹ̀ lájọ́ àìbọ̀, kò sí nǹkan tó burú níbẹ̀.
Ẹ ṣáà jẹ́ ká na sùúrù sí o. Ẹ̀rù ń ba èmi o. Ẹ jẹ́ ká ní sùúrù o. Ẹ̀rù ń ba èmi o. Ẹ mọ̀ pé mi ò fẹ́ gbogbo nǹkan tó bá ti ń le jọ̀gẹ̀dẹ̀ lọ. Apá tèmi ò wọ́ o.
Ẹ má worry, ẹ kàn fún mi ní support, mo máa handle everything.
Mọ́mí, ọjọ́ mẹ́ta mọ́.
Yọ̀mífẹ́. Ah ah, ọ̀rẹ́ ń gbà mí, ó máa amaze mi. Ó gbéra láti yànyàn lé ẹ̀ wò ń bọ̀. Kí ni essence communication wà fún? Ok, peradventure pé ńgbà tó dé, ó bẹ́ mi àtàbúrò ẹ̀ ní nǹkan.
Mọ́mí, èmi àti Tẹ́ni máa ń chat. Òun ló sọ fún mi pé wà ní kí n máa bọ̀.
Mọ́mí, kò ń ṣe ibẹ̀ tó tẹ̀mí àti star mi sọ̀rọ̀ bọ̀, àkàn pé ká pull up surprise fún yín. Àwọn lọ́la rà surprise yín.
Ẹ get ara yín. Pẹ̀lú ọkọ mi, ṣàlàáfíà ni? Báwo ni? Ọkọ ẹ̀ ń kọ́?
Ah, àlàáfíà ló wà.
Báwo ni iṣẹ́?
Ah, iṣẹ́ lọ, mọ́mí.
Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ̀ méjèèjì. Ṣé ò dẹ̀ ní ṣẹ́gbọ́n ẹ̀ lálejò ni àbí báwo?
Kó tó ṣe mí lálejò, mọ́mí, mo ní good news kan fún yín. So, mọ́mí, nǹkan tá ti ń gbàdúrà fún látijọ́ yìí.
Yọ̀mífẹ́.
Má.
O ti lóyún.
Bẹ́ẹ̀ ni mọ́mí.
Irọ́! Yọ̀mífẹ́.
Bẹ́ẹ̀ ni, mọ́mí. Ah, mo ti lóyún, mọ́mí.
Really?
So also become an aunt. Congratulations.
Thank you.
Ọlọ́run mi, ò ṣé o, ò jẹ́ kí n gbàdúrà lábẹ́ ọ̀run tó tì. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé. Wo Yọ̀mífẹ́, ní agbára Ọlọ́run, Ọlọ́run tó ṣe léyìí, àfọ́n ẹ máa gbọ́ kó tó wọ̀.
Àmín, àmín, àmín.
Wo, ẹsẹ̀ rẹ̀ ló máa fi tẹ̀lẹ̀. Ó wá jọ́kùnrin ni o, ó jóbìnrin ni o, láyọ̀ ló máa bí. Ìbá wa jẹ́ méjì, ìbá wa jẹ́ mẹ́ta, adélé ayé bá wa láyọ̀ àtàlàáfíà.
Mọ́mí, mẹ́ta yẹn ló dà tàbí kó jẹ́ mẹ́rin, ká lè pín kó lè kárí dáadáa.
A lè kárí wa.
So sister mi, ṣe tí wàá sọ fọ́kọ yín?
Ah, Máyọ̀wá, ìṣe nínú Máyọ̀wá ń dùn. Ó ń kẹ́ mi lójú, ó ń kẹ́ mi ní mood, kò jẹ́ kí n ṣe anything.
Ó kárí.
Àfi bíi pé ọmọ jẹ láyé tó kọ́kọ́ wá.
Bless him.
Bẹ́ẹ̀ ni.
Ó kárí láì.
À ń bọ̀, mọ́mí. Ṣùgbọ́n nǹkan kan wà tó ń disturb mi o.
Kí ni nǹkan náà?
Ẹ rántí àlá tí mo máa ń lá ń gbà yẹn? Mọ́mí, ṣé mo pé tẹ́lẹ̀ ẹ̀kọ̀ọ̀kan ni mo máa ń lá tí mo máa rí àǹjọ̀nú tó máa máa pè mí pé kí n máa bọ̀, kí n máa bọ̀. Mọ́mí, ìsinyìí báyìí, látìgbà tí mo ti lóyún, every day, every night ni mo fi ń lálàá yẹn báyìí.
Lórúkọ Jésù, aláìbíran bí oníṣẹ́ lórí kankan nínú ẹ̀yin ọmọ mi. Ibikíbi tó bá wù ká àǹjọ̀nú yẹn ti máa wá, ó ti tó àsìkò báyìí, ọ̀run máa bá mi gbá wọlẹ̀ pátápátá. Ah, ṣé léyìí tẹ́tí mi ti gbọ́ yìí, lágbára Ọlọ́run, ìròyìn ayọ̀ tó máa mọ́ mi lọ́wọ́ dọjọ́ alẹ́ ni. Wò ó, ó kúkú mọ̀ ìyá tẹ ẹ ní. Ó mọ̀ pé mi náà sinmi. Mi ì sinmi àdúrà o. Màá tún wá intensify nínú àdúrà mi ni. Bóyá kí n dẹ̀ tún fọ̀rọ̀ mi lọ àwọn prophet tí mo mọ̀ pé wọ́n tún gbóná nínú àdúrà kan tún kún mi lọ́wọ́ ṣiṣẹ́. Àmọ́ lágbára Ọlọ́run, kankan ò ní ṣe o, kò dẹ̀ ní ṣoyún eléyìí o, láṣẹ Èdùmàrè. Èmi náà ò ní sinmi. Ṣé o ti gbọ́, ọkọ mi?
Káyọ̀ wọn má dìbànújẹ́.
Lórúkọ Jésù, ayọ̀ wo ò ní dìbànújẹ́. Fọkàn ẹ balẹ̀, má dẹ̀ gbé sọ́kàn, torí tó bá gbé anything sọ́kàn, thank you wípé you are a medical practitioner yourself, tó bá gbé anything sọ́kàn, ó lè affect ẹ. So please, má fi sọ́kàn rárá, ní mind wípé the problem is solved already.
Ẹ ṣé mo, ẹ ṣé.
Bless you.
Thank you. Thank you. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́.
Wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀ fún wa. Ìràwọ̀ òdẹ̀ kì í dájú ọlẹ̀ kó sun òkè. Lẹ́ni ló máa ráyé mọ́.
Ẹ jọ̀ọ́, iyekíye tó bá sọ fún yín, mo ready láti double ẹ̀ fún yín. Mi ò bẹ́ẹ̀ ní kọ̀kọ́ da nǹkan kan papọ̀.
O bẹ́ẹ̀ ni kọ̀kọ́ da nǹkan papọ̀. Tí wo bá bẹ́yàn da nǹkan pọ̀, àwọn kan bẹ́ẹ̀ da nǹkan pọ̀. Àwọn tó fẹ́ gbàjẹ́ rẹ̀, àwọn náà ní pé kó mú ẹ.
Àwọn ní pé ká pa ẹ́, kò dẹ̀ sí nǹkan tó lè ṣe.
Bí kí ni gbogbo eléyìí?
But sister mi, ṣé kò ń ṣe pé ńgbà tẹ wà school yẹn àtàwọn ọmọ cultist kan kan dá nǹkan kan pọ̀ school ṣá?
Èmi cult? Ta ló mọ̀ mí ìgbà tí mo wà ní school? Kò séèyàn tó mọ̀ mí ní school.
Ọlọ́run ẹlẹ́dàá mi ò máa ṣe o. Ẹlẹ́dàá mi ò máa ṣe ohun tó máa sùn. Ó máa ṣe tó máa ń gbé mi níjà lórí ọmọ mi gbogbo ìgbà o. Ó ṣe tó jẹ́ káyé wá fọ́ mú mi léjìká kan rẹ̀ mí lẹ́kún ìbànújẹ́ lórí ọmọ o. Ó ṣe tó jẹ́ kán wá pè mí pé kí n wá gbòkú ọmọ níbi tó ń pa sí o. Àbí kí ni gbogbo eléyìí?
Sister mi, ṣé tí wàá lọ report ní police station báyìí?
Ah, bẹ́ẹ̀ ni, mo ti report ní police station kí tó máa bọ̀ ń bí. Torí Máyọ̀wá ò sí around, torí ẹ̀ mo ṣe ń bọ̀ ń bí straight.
Kí wàá náà sọ ní police station?
Wọ́n ṣì wà lórí investigation, so wọ́n ṣe investigation lọ́wọ́.
Àǹtí mi kan lọ mú o as it is now, bóyá ká jẹ́ kí sister mi dúró síbi bíbá pending the time. Kàn tiẹ̀ fara kán sinmi síbí báyìí náà. Bóyá kẹ́yìn mú fún kẹ́ pọkọ wọn pọ́n máa wà ń bí for now.
Ẹ but tá a bá tún wá pé Máyọ̀wá, ẹ̀rù tún máa máa bà yẹn níbi tó wà. Ẹni ẹlẹ́ni tó jẹ́ pọ̀rọ̀ ṣẹ́ ló bá lọ, kò ní lè concentrate. Kò ní lè concentrate. Ìgbà tọ́lọ́run ti bá mi gbé lékè tó ti bá mi borí yẹn, jẹ́ ká fọkàn ẹsẹ̀. Nígbà tí yẹn bá dé, a máa gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Since tó náà dẹ̀ ti lọ sí police station, mo mọ̀ pé àwọn yẹn náà wọ́n á ti máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀.
Inú fíìmù ni mo ti máa ń rí. Níṣe ló dàbí trick, bẹ́ẹ̀ ló ṣe rí lójú mi.
But sister mi, ẹ ní ìbọn, èèyàn kan yìnbọn fún àwọn people tó ń attack yín, like kind of me understand, ibo nìbọn ti wá?
Ah, ah, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ṣọlọ́run tèmi ké pè ṣó sùn ni? Ọlọ́run tí mò ń ké pè ò fọwọ́ lẹ́rán kò sùn. Àwọn áńgẹ́lì mi náà ò dẹ̀ wòran. O rò pé áńgẹ́lì mi ìjòrò wípé ṣe náà wọ́n sùn lọ ni? Wo àdúrà mi ní gbogbo ìgbà ló wà pẹ̀lú yín. Ṣé mi láyé tí mo wá yìí, èmi ò ní lójú ẹkún lórí ọmọ kankan. Mi ì dẹ̀ ní lẹ́rẹ̀kẹ́ ò ṣe. Àwọn áńgẹ́lì tó dẹ̀ ń pa yín mọ́ báyìí, wọn ò ní sùn, wọn ò ní tó gbé pẹ̀lú ọkọ mi. Búburú kankan ò ní ṣubú lù yín o. Bẹ́ẹ̀ ni àrùn karùn ò ní súnmọ́ sàkání yín, kò ní súnmọ́ sàkání ilé mi. Wo fọkàn balẹ̀, ṣó ti gbọ́? Yọ̀mífẹ́, just relax your mind. Ṣó ti gbọ́? Èmi náà láwọn èèyàn. Èmi náà láwọn èèyàn.
Koríko tó ilé ayé pé gbà.
Yàn mí fẹ́. Olúwa yàn mí fẹ́. Ah, mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Àbí mi ò mọ ìyàwó mi mọ́ ni? Ẹ́? Àbí irú kí la fẹ́ pé gbogbo eléyìí bá ń torí Ọlọ́run? Àbí ká wá sọ pé ìyàwó mi fúnra rẹ̀ ò wá mọ ara ẹ̀ mọ́ ni? Because gbogbo eléyìí ò yé mi. Inú tíátà nìkan la ti ń rún nǹkan báyìí ní ìrírú ẹ̀ rí. Torí níjọ́sí, èmi àti Mr. Jaiye. Hello? Hello, Mr. Jaiye. Ó dà ń pé ẹ gbọ́ mi. Nǹkan tí mò ń sọ ò yé yín ṣá. A ní owó tí mo fi ṣe business, owó tí mo fi ṣe business on its own lónìí ni. Yes, lónìí owó tí mo gbà tí mo fi ń ṣe business. Àwọn suppliers ó yẹ kí n lọ supply ọjà fún wọn tún ń pè mí, wọ́n tún ń pè mí léraléra, mi ò rọ́jà supply fún wọn. Ẹ dẹ̀ ń sọ fún mi pé kò ṣeé ṣe, kò ṣeé ṣe. No, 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 mi ò like disappointment, mi ò like ẹ̀. Tó bá ti di ọ̀rọ̀ business, mi ò like disappointment. So ìgbà wo ni mo máa rọ́jà supply fáwọn customers mi? Ò mò ń béèrè lọ́wọ́ yín. Ẹ mọ̀ kí ni? Hello sir, hello sir, Mr. Jaiye, Mr. Jaiye, ẹ jọ̀ọ́, this is business. Money is at stake. Mo dẹ̀ sọ fún yín pé money yìí lónìí ni, ẹ fẹ́ kó bá mi ní. Ẹ mọ̀. Mr. Ọ̀dà, ẹ má bínú pé mò ń pariwo. Ọ̀rọ̀ business yẹn, owó yẹn tí mo gbà lọ́wọ́ company yẹn ló jẹ́ kí n máa pariwo. Ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Ìgbà wo ni mo lè rọ́jà supply?
Tó mọ̀. Ẹ ò mọ̀ àbí? Kò sí wàhálà. No, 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 no problem. Kò sí wàhálà. Ó dàbọ̀. Ah! Ah, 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 oh God, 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 God.
Babe.
Eh?
Ṣòro iṣẹ́ yẹn náà ni.
Mr. Jaiye ni, Mr. Jaiye ni, a dẹ̀ ti sọ̀rọ̀. Mo dẹ̀ sọ fún wọn pé owó yìí tí mo gbà tí mo fi ṣe transaction yìí, bank loan ni. Mo sọ fún wọn. Mo dẹ̀ need láti make supply so that màá lè gbowó mi padà. Ah.
Okay, babe. Can you call him and let me speak with him?
Call him and let you speak with him.
Yes.
Bíi ti báwo? Ṣé wọ́n ò gbọ́ bá ṣe ń pariwo mọ́ra wa lórí fóònù sínsìn ni? À ń sọ̀rọ̀ man to man, kò dá mi lóhùn ni wọ́n ń sọ fún mi pé speak with him.
Women have our ways. We have our ways. Let me speak with him.
You have your ways.
Yes.
Lórí ọ̀rọ̀ business.
Of course.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá jẹ́ pé ní ways yín gbà gba ways ó ní Jaiye tẹ ilé ìyẹn ní business line, torí ọ̀rọ̀ má ní ò tiẹ̀ fẹ́ yé mi mọ́.
Okay.
Kò yé mi nà wàá gbọ́ rubbish tó máa sọ fún ẹ̀ sìn máa gbọ́.
Hello, Mr. Jaiye. Good afternoon, sir.
Wàá gbọ́ Excuse ló máa fún ẹ.
Ah, ìyàwó ẹ̀ ló ń sọ̀rọ̀, sir. Ẹ lè bínú síra yín ni, sir. Ó ń tajà tó ń rajà, ó ń bínú síra wọn. Ó dẹ̀ yẹ kẹ́yìn náà understand. Loan ni owó tó fi ń ṣe business yìí. And bank wọn ò kì í gbọ́ story nípa interest wọn. So sir, kí lẹ fẹ́ bá wa ṣe sí? Oh really? 72 hours. Thank you very much, sir. Mo really appreciate yín. Ẹ ṣé gan ni, sir. Any nice day. Bye. That's it. 72 hours. He's going to deliver your goods.
72 hours.
Yes.
Ó sọ fún ẹ, wọ́n gbọ́ pẹ̀lẹ́ tí ẹ pé ó sọ pé
Bẹ́ẹ̀ni.
fún ẹni ìtajọ́ ń jà nísinsìnyí lórí fóònù, ó sọ fún ẹ pé 72 hours ó máa kọjá mi fún mi.
Woman power.
72 hours.
Yes.
72 hours. Báwo, kí ló sọ fún wọn náà? Kí ló sọ fún wọn?
Ọ̀rọ̀ náà ni ṣèbí bíbá ẹni mo wà, aṣáàjọ wà ń bí mi.
Lọ fi dá ẹ lóhùn sínsìn. Baby. Baby. O ṣe, mo ti kọ́kọ́ kí ẹ ní o ṣe, o ṣe, o ṣe gan. Mẹ́wàá ń ṣẹlẹ̀. Ó ní nǹkan tí ìyàwó mi ò tí ì sọ fún mi. Mo dẹ̀ gbọ́dọ̀ mọ̀. Mo gbọ́dọ̀ mọ̀. Mo need láti bá mi sọ̀rọ̀. Kó ṣàlàyé fún mi. Kó bá mi sọ̀rọ̀. Something is not right. A lot of things are not right.
Ọmọ ọ̀gá, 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 ọ̀gá. Sorry, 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 sorry. Ah, fact, iṣẹ́ yìí, ah, èmi gan expect mi ò mọ̀ pé bó ṣe máa lọ lélẹ̀ rárá. Honestly, èmi gan mọ̀ pé bó ṣe máa lọ lélẹ̀.
Ẹ calm down, ẹ calm down. Alpha, ṣé ẹ ti pa ẹni tá a ní kí ẹ pa?
Pa kí ni? Kò wá successful kankan rárá. Àwọn boys wa méjì lọ ti drop síbẹ̀ yẹn. Ẹ wá pa ọ̀rẹ́ mi náà.
Nǹkan tí mò ń bá yín sọ kọ́ nìyẹn o. Lẹ́nu iṣẹ́ yín lẹ́wà, ìjọ tẹ máa rí iṣẹ́ yín ò nìyẹn. Iṣẹ́ tá a gbé fún yín ló yẹ kẹ́ ẹ tètè parí.
Kí ló ń ṣe bọ̀bọ́ ìnà? Kí ni brother yẹn ń sọ fún mi náà?
Ó sú mi o.
Ọ̀gbẹ́ni, kí ló ń sọ? A sọ fún wọn pé ìbọn bà mí lápá, àwọn méjì drop. Even though bọ́sẹ̀ ìbọn yẹn from nowhere àti ọmọ ibi tó ti wá rárá. Èyẹ tún béèrè pé ẹ̀ṣẹ̀ ti pẹni tó ní kan pa.
So aṣọ òkò sọ̀sán àròsàn àdẹ̀tún rókò. Kí ló ń ṣe yín?
Kódà ẹ lè romi ra. Ẹ lè ẹ jẹ́ ẹ lè rí nǹkan kan pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀.
Tẹ́ bàbá mi ṣiṣẹ́ yìí, ó máa dùn mí gan-an. Ẹ fẹ́ rí pípọ́n ojú mi. Ẹ fẹ́ rí wèrè.
Doctor, kí ló ń ṣẹlẹ̀?
Kí ló ń ṣe àwọn pípù wọ́n ṣọ́ wà mí ni?
Nǹkan tí mo sọ láti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ni pé mi ò ní tẹ̀sí ní gbogbo wàhálà báyìí.
Ẹ calm down.
Kí ni gbogbo lè tẹ dá sí mi lọ́rùn Kí lẹ dá sí?
Calm down, so okay,
Ẹ wo nǹkan tí màá sọ, ẹ jẹ́ kí gbogbo àwọn bá fẹ́ kúrò níbà.
Hey, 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 calm down. Ẹ tó bá máa jẹ oyin inú àpáta ò ní wo ẹnu àké. Má wo ti wàhálà tó wà nílẹ̀. Hey, ẹ̀yin guys, gbà lẹ máa parí iṣẹ́ yẹn?
Kò sí next thing ju pé ẹ ṣe transfer balance wa.
Ẹ bá transfer àbí tramadol, ṣé ẹ̀ ń crazy ni?
Kò mọ nǹkan tó ń ṣe ara àtọ̀. Ó dà ìgbọ́n mélèé. Bọ́ síbẹ̀, ó dà pé go by kò ṣe transfer yẹn. Go by kò ṣe transfer. Go by mú fún ìgbà kò ṣe transfer kí pẹ́.
Ṣe transfer fún mi kíákíá jọ kíkà. Ó yá, wọnú app ẹ kíákíá. Wọnú app kó ṣe transfer.
Títí bá ṣe sọ̀rọ̀ yín nìyí o.
Hey, everybody calm down. Doctor, ẹ ṣe transfer ẹ sí wọn.
Transfer kíákíá jọ.
They are very dangerous. Guy.
Kí n ṣe kí.
Ṣé kí ní jọ kó wọnú app
Mi ò fẹ́ wà involve.
Hey.
Kì í ṣe bá ṣe sọ nìyí o. Kì í ṣe bá ṣe sọ nìyí o.
Doctor, we have to do this. They are very dangerous.
Àbí ò ṣí ni, kò ṣí ni, kò ṣí ni.
Kò ṣí sí tó dọ́gbọ́n.
Ah, kò ṣí, kò ṣí.
Ẹ tí ẹ wò.
Kò ṣí ni.
Ojú ọmọ kọ ẹ.
Sir, we have to do it.
Ó yá. Ó tù. Ẹ bá tẹ̀sẹ̀ kí ní ìtẹ́jú owó fún mi jọ.
Do it.
Ẹ ló ṣe tó ń gbọ́ bí ẹni tí wọ́n.
We have to do it.
Hello sir, mo ń gbọ́ yín. Ẹ mo ní kí n béèrè lọ́wọ́ yín pé níbo lẹ ti bá dé. Ẹ lórí case wa, níbo lẹ. What do you mean nothing for now? Kí ni ìtumọ̀ nothing? Hello sir, hello sir. With all due respect, ẹ lè sọ fún mi pé nothing, you are still on it, kò proper. Ó dá, ẹ jẹ́ n béèrè lọ́wọ́ yín. Tó bá jẹ́ pé wọ́n wá pa ìyàwó mi ńkọ́? Ṣé bẹ́ẹ̀ ṣe bá máa sọ fún mi pé ẹ ṣì wà lórí ẹ̀, ẹ ṣì wà lórí investigation till now? No, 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 no. Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí problem, kò sí problem. No, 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 no. Because same thing tẹ́ ẹ̀ ń sọ fún mi nìyẹn náà, ẹ ṣì ń ṣe investigation lọ́wọ́, investigation tẹ́ ẹ̀ ṣe, tẹ́ ẹ̀ ṣe, tẹ́ ẹ̀ ṣe tì. Ẹ fún mi ní feedback sí this thing. Which means èmi àti ìyàwó mi àti properties mi àti everything a ò safe nílùú yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń pè yín padà, and please get back to me lórí investigation ṣì tẹ́ ẹ̀ ṣe, tẹ́ ṣe tì.
Babe, calm down.
Má sọ fún mi pé kí n calm down. Ó wrong. Ó mọ túmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni títí dé ìsìn wọn fún mi feedback kankan. Ó mọ nǹkan tó mean ni. Ìyẹn mean wípé èmi àti ẹ are safe. Are safe. Ilé wa ò safe. Gbogbo properties mi ò safe. Jẹ́ àkúkú kó kúrò, ká relocate lọ síbi tá a máa wà safe and peaceful.
Relocate lọ bo?
Yes o, I might relocate.
To where?
Anywhere.
All your investments, all our properties, what will happen to them?
Kí ló mean pé all our investments and properties?
Yes.
Ṣebí mo láwọn ọ̀rẹ́ tó jẹ́ wípé same line of business là ń ṣe for over 15 and 20 years.
No way. Ojú olójú ò lè dàbí ojú ẹni náà.
Àní mo trust wọn, màá sọ pé kó bá mi oversee ẹ̀, wọ́n dẹ̀ máa send returns fún mi, gbogbo investment wa will sell and go to somewhere peaceful, please. Ah ah. Ṣebí ẹni tó wà láyé ló ń kí pé ó ní investment, tó tí n bá ti kú ńkọ́, ṣọ́tà mi ló máa yanjú investment ni. Let's just go somewhere else and live our lives peacefully.
No, everything will be alright. I know that. Ọkọ mi, mo mọ̀ pé torí mi náà ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe.
Ó fi mí lẹ́jà rẹ̀. Ah ah, rule nonsense wọn nìyẹn. Fi mí lẹ́jà rẹ̀, mi ò like.
Ọkọ mi, àjọ̀nú tí mo sọ pé mo máa ń rí lójú oorun. Òun lélẹ́yìí.
Òun ní ta ni?
Òun lójú yìí.
Ta ni?
Ojú ní ìyá lélẹ́yìí.
Baby, kí
What do you want from me?
Ta ni?
Kí ló fẹ́? Ta ni ẹ́?
Kò sẹ́yìn ọ̀kọ̀ọ̀kan lẹ̀. Baby, baby, wá wá, èmi nìkan, èmi àti ẹnìkan láwọn alẹ́.
Fi mí sílẹ̀, mi ò lọ síbi kankan. Mi ò lọ.
Kò lọ. Ẹ gbà mí. Baby, ẹ kí ni wá wá ní wá. Yọ̀mífẹ́, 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 kí ni ìtumọ̀ gbogbo rubbish tó ṣẹ̀ṣẹ̀ perform nísinsìnyí? Ẹ́.
Mo sọ pé mi ò mọ̀. Kí ló tún fẹ́ kí n ṣe?
Kí ló mean pé o mọ̀? Kí ni meaning magic tó ṣẹ̀ṣẹ̀ perform nísinsìnyí? Wo, gbọ́ mi o, ìwọ ló mọ magic tó ń perform, ìwọ nìkan ló mọ nǹkan tó rí, so kò ya la inú ẹ lẹ́ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ní explain fún mi nísinsìnyí.
I don't know. I don't. What part of I don't know don't you understand? Mi ò mọ̀.
Yomife, this is not the first time. This is not the second time. Wàá máa hùwà bí emèrè. Wàá máa hùwà bẹ́ẹ̀ ní ẹgbẹ́ bèbí bí àjọ̀nù. Kò yà lẹ́nu lẹ́kọ̀ọ́ máa bá mi sọ̀rọ̀ sí i. Mo ń sọ fún ẹ. Kí ni wọ́n sọ sí? Definitely, definitely, definitely ìwọ nìkan ló mọ nǹkan tó ń ṣe ẹ́. Ìwọ nìkan ló mọ kíní yẹn tí mi ò mọ̀. So mo fẹ́ kó explain fún mi.
Really? Really? Oh, so definitely, oh, gbà mí gbọ́. Okay, so I don't know what to say again.
Wàá mọ what to say again.
Really?
Wàá mọ what to say again.
Okay.
Kó máa ṣe bí àjẹ́, èmi àti ẹ máa wà nulẹ̀, wàá máa rí nǹkan tí mi ò rí. Wàá máa sọ̀rọ̀, wàá máa bá rẹ̀ sọ̀rọ̀. Òun sọ wá. Hello mọ́mì, mọ́mì, ẹ kúrọ̀lẹ́. Àwa okay. Mọ́mì, ẹ wo, àwa okay o, àwa okay. Bóyá ẹnì kẹ́ pé ọmọ yín kẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, mi ò mọ̀ nǹkan tó ń ṣe o. Èmi ò mọ̀, mi ò mọ̀. Ó ṣáà ń perform magic nínú ilé, a máa bá rẹ̀ sọ̀rọ̀, a máa rí nǹkan tí mi ò rí, kò dẹ̀ yé mi, mo dẹ̀ try láti béèrè. But èmi ò lè fún fóònù, mi ò lè fún fóònù, ẹ pè lórí fóònù kó má lọ disappear pẹ̀lú fóònù mi. Ẹ mọ́mì, ẹ wo, ẹ bá sọ̀rọ̀ o.
Mọ́mí, ẹ̀yin lẹ bí mi now. Ẹ wá solution sọ̀rọ̀ mi, mọ́mí.
Yọ̀mífẹ́. Yọ̀mífẹ́. Calm down. Just calm down. Ṣé o ti gbọ́? Ṣùgbọ́n ohun tí mo sọ fún ẹ, calm down.
Ẹ jọ̀ọ́ bàbá, kí ni mo lè ṣe tí mi ò fi ní kú? Ẹ jọ̀ọ́.
Yànmífẹ́, lórí tata dé yìí, àti mákù rẹ àti kíkú rẹ ò sí lọ́wọ́ tèmi o. Bẹ́ẹ̀ ni, dandan ni pé kí oòrùn ó fojú kanlẹ̀, kílẹ̀ náà ò fojú kan oòrùn, káwọn méjèèjì ò ṣẹ́jú mọ́ra wọn ìgbàgbà ìgbàgbà, kí wọ́n bi àwọn léèrè ọ̀rọ̀ pé báwo lọ̀rọ̀ ṣe wá dórí àpáta tó pòórá. Ọ̀kànràn tó ń yọjú sí ọ lójú oorun, àfi kí n pè é ká béèrè lọ́wọ́ ẹ̀ ìdí pàtàkì tó fi ń dà ọ́ láàmú, nítorí lọ́bẹ̀ tó ìwà rọwọ́.
Àrínájà. Lóòótọ́ mi ò ń ṣe babaláwo, àmọ́ tẹ́já bá sọ lódò àmọye tó tó.
Bẹ́ẹ̀ni.
Nígbà tọmọ lòun ńlá láàrí èèyàn lójú oorun tó ní ká pé ká máa bí lè rí ẹjọ́, ẹni téèyàn rí lójú àlá ṣé kò yàtọ̀ sẹ́ni téèyàn rí lójú ayé ni? Nígbà tí ṣe pé bí ó níbì kan ẹ̀sùn gbèjì kan tó ti jọ ń pàdé ara wọn.
Ẹ dáhùn òde mi, dandan ni kémi ò pọkànràn kí n béèrè lọ́wọ́ ẹ̀. Ọ̀kànràn o! Ọ̀kànràn o! Tàtí wẹ̀rẹ̀ lọ́dọ̀ kú ó làkọ̀sìmọ̀ gbàlóbílẹ̀. Kó fẹ́ kó gbọ́ mi. Wẹ́rẹ́wẹ́rẹ́ ni iná ń jó bí wàràwàrà lọ́mọdé ń tó kó èṣìṣì bọ̀. Ọ̀kànràn o! Èbùrà kí n fojú kègbodò, ẹ̀yìn fọ́ kí n fojú kọ̀rọ̀ wọn adìyẹ tó ní robo ìwọ́dà.
Kí ló dé? Kí ló dé? Ó pèrè mi, ṣé o pèrè mi? Ọkọ̀ kọ́ rẹ̀ pàmì, ọkọ̀ kọ́ rẹ̀ pàmì, ọjọ́ ló lábẹ́ mi, gbọ́dọ̀ ọjọ́ ló lábẹ́ mi, gbọ́dọ̀ mi.
Ẹ̀yin wá gbọ́n mi ọ̀kànràn, ìwọ ẹ̀fà èmi ẹ̀fà, ẹ̀fà méjì ò gbọ́dọ̀ fara wọn sí kòtò. Tó o bá lóògbọ́n agbọ́n bẹ tó gbọ́n torótoró aláàpá dẹ̀dẹ̀ ní kọ́lé àgbèdè méjì ayé òun ọ̀run ajíwẹ́dù ẹ̀sìn mi ni ò gbọ́dọ̀ wẹ́ tí ẹ láàjì. Bí Ṣàngó bá ń tẹ́dọ̀ lókè tẹrú tọmọ ní sá kíjokíjo, bá àrà bá sán tí gbó ti jù àmì. Kí la lè ṣe? Ọ̀nà wo là á tọ̀ tá a fi bá yàrá já tọmọ yóò fi ní kú nítorí pé ó wúlò nú ayé?
Ìwọ ya ọ̀dẹ́ ni, ìwọ ya ọ̀dẹ́ ni. Ìwọ dẹ̀, ìwọ gọ̀, ìwọ ya dẹ̀, ìwọ gọ̀, ìwọ ya mo gbé mú ni, mo gbé mú ni. Tí wọ́n wò yìí, ṣé ibi tí wọ́n wò yìí? Tó jẹ́ èèyàn adá ìwọ̀n bí tara tí. Adá ìwọ̀n bí tara tí. Ó lè pẹ́rẹ́ aláwọ̀, ó lè pẹ́rẹ́ aláwọ̀. Lójú inú tó fi ríran, lójú inú tó fi ríran. Wọ́n rò pé mo tó wà láàrin, wọ́n rò pé mo tó wà láàrin. Ara yín ni, ara yín kọ́, ara yín kọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó sọ̀rọ̀ ọdún kan lọ́wọ́ tí wàá mí, ó sọ̀rọ̀ ọdún kan lọ́wọ́ tí wàá mí. Ní ẹni wà fún láàyè, ká fún láàyè. Kó lọ sóde ayé, kó lọ sóde ayé, kó lọ tó bá. Ọjọ́ kan tí wàá ní wàrùn, ọjọ́ kan tí wàá ní wàrùn. Ọgbọ̀n ọdún ni, lọ́wọ́ ọgbọ̀n ọdún ni, lọ́wọ́ ojú ló pa sí, ojú ló pa sí. Ọkùnrin mẹ́ta kọ́tọ́ padà wá mí, mẹ́ta kọ́tọ́ padà wá mí. Ẹni tó ń wò yìí, ẹni tó ń wò yìí, ní ìwà àwọn tí wàá ń bí, ní ìwà àwọn tí wàá ń bí. Kórì kótó ló ń jẹ́, kórì kótó ló ń jẹ́. Jagunjagun sì ni, jagunjagun.
Kí ló rí?
Bàbá mi.
Káàbọ̀.
Ìyá mi.
Akọni obìnrin.
Alágbára tó ń ba alágbára ẹgbẹ́ rẹ̀ lẹ́rù.
Bẹ́ẹ̀.
Òrìṣà ńlá tó ń dá Ṣàngó lọ́rùn. Káàbọ̀.
O ṣé ìyá.
Okú àkànní.
O ṣé ìyá mi.
ọmọ Dáadáa. Káàbọ̀.
Bàbá mi oníwàrù, èmi gbóúnjẹ fún ẹgbẹ́, mo mú ìfẹ́ bọ̀. Bàbá mi, àwọn ọ̀daràn méjì tí wọ́n ń dà wá láàmú ní Ọ̀wàrùn, àwọn rèé, mo ti kó wọn dé.
O ṣeun, okùnrin, obìnrin mẹ́ta, akọni obìnrin, o ṣe. Ẹ wo bí, ẹ wo bí báyìí. Ọ̀yá, ilẹ̀. Màá là apá mi mọ́ yín lórí. Ẹ̀yin wèrè méjì, ẹ̀yin ọ̀daràn, ọ̀daràn mọ́daràn, alọ́kólóhùn kígbe, olè, ojú olè rè, olè máa dà lóru káàkiri. Ẹ wò mí, ìyà tí máa fi jẹ yín, ara yín á kọ́, ara yín á kọ́, mo bá yín sọ bẹ́ẹ̀. Ẹ jẹ ìyà, bàbá ńlá kò ìyà lẹ máa jẹ, máa fi mú yín dánrin, kò tán yín.
Bàbá mi, ọṣẹ kí ni ká fi àwọn alára méjì yìí dá?
Gbéléwùyẹ.
Oníwàre.
Ọ̀yá, bọ́ síbà. Wàá wá lọ báyìí. Ó máa kó àwọn ọ̀daràn méjèèjì yìí lọ sínú túbú. Wàá kó wọn lọ sí àjà keje, ibi tójú wọn ò ti ní kan oòrùn, kójú wọn fọ́ dànù tí wọn ò ní ríran mọ́. Ọ̀yá, péré kó wọn lọ.
Koríko tó.
Wọ́n ti gbọ́.
Koríko tó.
Wọ́n ti gbọ́.
Ilé ayé pé gbà pé gbà.
Ẹ kọjú sọ̀rọ̀ kẹ.
Koríko tó.
Ẹ má lọ.
Ibi ayé kọ sí ni.
Àwọn olè ọ̀daràn.
Ẹ̀yìn ló kọ sí.
Èèyàn aráàlú wa níbí, kò sẹ́ni tí ó gbọ́dọ̀ débẹ̀.
Lóòótọ́.
Kò sẹ́ni tó gbọ́dọ̀ débẹ̀ o, kó o la tiẹ̀ kó o gbọ́.
Ó yé bàbá mi.
Kórìkòtò.
Bàbá mi.
Ibi tí ìwọ ń wò lọ́ọ̀kan yìí, ayé keje, ayé keje ni wọ́n ń pè.
Ayé keje.
Ayé keje ni ẹ lọ́ọ̀kan. Ààlà ìwàrun àti ayé keje, ibẹ̀ la wà yìí.
Ó bàbá mi.
Ẹnikẹ́ni tó bá bọ́ sí ayé keje, àlọ́ lámilámi là ń rí, ẹnìkan kì í rábọ̀ ẹ̀, nítorí pé ó léwu, ó léwu púpọ̀. Nǹkan tí yóò fà á tèmi fi wá fi ayé keje wọ̀nyí, má kọjá àlàyé o, ìwọ kò gbọ́dọ̀ kọjá àlàyé. Ṣé o gbọ́ mi?
Ó yé mi bàbá mi.
Ṣé gbogbo àlàyé tí mo ṣe, ṣó yé?
Ó yé mi bàbá mi.
Ó yé wọ dáadáa. Etí ẹ mélòó?
Méjì bàbá mi.
Méjì. Ìwọ fi ń gbọ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Ibi tí mo mú ẹ wá yìí, má ṣe tí kankan. Ìwọ kò gbọ́dọ̀ kọjá bí, nítorí pé ó léwu.
Ó yé mi bàbá mi, ó yé mi, ó yé mi, ó yé mi bàbá mi.
Nǹkan tí mo tún fẹ́ bẹ́ẹ̀ sọ, òun náà ni ó mọ̀ pé èmi lọ́ba àwàrùn.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Ìwọ ni ọmọ ọba.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ọba gbọ́dọ̀ ṣe bí ọmọ ọba ni. Mo fẹ́ kí ìwọ kórìkòsò kó mú ọkọ wálé fún èmi ọba.
Bàbá mi oníwàrun. Bàbá mi.
Mo kí ọ, mo kí ọ.
Bàbá mi, ó wù èmi láti mú ọkọ wálé. Ṣùgbọ́n ogun ṣe pọ̀ fún èmi tí màá jà káàkiri gbogbo ìlú tó kù. Ṣùgbọ́n síbẹ̀ bàbá mi, ayé yìí mo fẹ́ yọjú wọ ayé yìí.
Káì! Ìwọ kì í gbọ́ràn ni.
Ayé keje ó burú, ẹni tó bá débẹ̀ àlọ́ lámilámi là rí, ẹnìkan kì í ràbọ̀ ẹ̀.
Ṣùgbọ́n bàbá mi, kí èmi Kòríkòtó tó lè mú ọkọ wálé fún ẹ̀yin, mo gbọ́dọ̀ lọ sí ayé yìí, mo gbọ́dọ̀ yọjú wo ayé yìí bàbá mi. Ṣùgbọ́n mo ti ní ẹni tó wù mí láti fẹ́ nínú ayé tá a wà yìí.
Ní ìwàrun tá a wà yìí?
Bẹ́ẹ̀ ni, nínú ìwàrun yìí.
Ìwọ ti ní ọkọ?
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Tó ń wùn ẹ́ láti fẹ́?
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Kórìkòtò.
Bàbá mi.
Ta ni ọkọ náà?
Bàbá mi, Ọ̀kànràn ni ọkọ náà.
Ah!
Ọ̀kànràn, Kèrèwú, mo fẹ́ kí ẹ̀yin ó máa lọ. Mo tú ẹ̀yin sílẹ̀ kí ẹ máa lọ.
O tú wa sílẹ̀?
Bẹ́ẹ̀.
O ṣe Kòrìkótó, Kòrìkótó, o ṣe mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ẹ wo bí ṣé mo tú wa sílẹ̀ yìí náà ṣe ń lọ yìí, ṣé wọ́n fún ara ẹ ṣé kò ní léwu fún ẹ ṣá?
Ọmọ ọba ni èmi ní Ìwàrun, jagunjagun sì ni èmi pẹ̀lú. Kò sí ìjà kankan tí bàbá mi fẹ́ bá mi jà.
Ẹ àdúpẹ́ lọ́wọ́ rẹ Kòrìkótó, àdúpẹ́ lọ́wọ́ rẹ o. Ẹ ṣe bí ọ̀nà bí la máa gbà padà.
Kò sí ọpẹ́ níbẹ̀ nítorí wípé èmi nífẹ̀ẹ́ Ọ̀kànràn, mo fẹ́ fi Ọ̀kànràn ṣe ọkọ títí tèmi ni èmi ṣe tú ẹ̀yin sílẹ̀ kí ẹ máa lọ.
Kí ní alágbẹ̀dẹ mo sáré rọgbà orin.
Wọ́n tó sọ.
Mo gbọ́. Kí lè ro ọkàn tiẹ̀? Ọ̀kànràn, má ṣe báyìí, ó mọ̀ pé alágbára nìwọ. Tábà ní káwo Kòríkòtò náà alágbára ni. Ọmọ tí alágbára méjì tán bá wá bí ọba ọmọ ní ò jẹ́ ẹ̀. Èmi ò bá ní kó ronú sí dáadáa torí pé ó ti ṣe wá lóore, àwa náà láti dá ẹ̀san oore rẹ̀ padà fún un.
Ọ̀rọ̀ wà níbẹ̀, àmọ́ Kèrèwú, èmi kò faramọ́ tó.
Kí ló dé?
Ikú ń bẹ̀rẹ̀ dẹ̀dẹ̀rẹ̀ ń dẹkún, ikú ń bẹ̀rẹ̀ dẹ̀dẹ̀rẹ̀ ń dẹkún. Sọ orí àwọn ará ìwà ahọ́n ọlọ́fi àlùmọ̀kọ́rọ́ yìí, àlùmọ̀kọ́rọ́ ọlọ́fi mú sọ́wọ́.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ rẹ yé mi, àmọ́ ìwọ ò ṣe jẹ́ ká fi ọkàn kan ká wàá fi bá òun lò. Ẹ jẹ́ kí èmi pẹ̀lú rẹ jẹ́ kí á délé ká ronú sí i. Tá a bá ti ronú sí i, àwọn ò fún ọ lábọ̀. Ibi tá a bá rò sí, á jábọ̀ fún ọ.
Ọ̀dà.
Kèrèwú, ìwọ bá mi bá Ọ̀kànràn sọ̀rọ̀ kí ó gbọ́ kí ó ṣe títí tèmi nítorí èmi nífẹ̀ẹ́ rẹ̀.
Ọ̀kànràn, ìwọ náà ti gbọ́rọ̀ torí pé wọ́n sọ pé omi gbóná kò kí ń pẹ́ lẹ́nu, ọwọ́ ò gbọ́dọ̀ pẹ́ ní sàkéèké. Ẹ jẹ́ káwa tètè mẹ́kùẹ́, jẹ́ ká jápa kó tó ti pa àwọn aráàlú wọn tó ẹ̀ mọ́ wa lọ́wọ́ o.
Oṣù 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 Oṣù
Ẹ fi rù yọ, ẹ fi rù yọ. Já tètè máa lọ, Já tètè máa lọ.
oṣù.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi o, mo dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùà.
Kèrèwú, Kèrèwú.
Ọ̀kànràn.
Ọ̀rọ̀ kan gbé mi níkùn, wọ́n gbé mi nínú, wọ́n sì wí pùpẹ̀pùpẹ̀pùpẹ̀. Wọ́n á wò pé ta ni kí n fi lọ, ta ni kí n sọ fún mi ní níwájú, Kèrèwú mi ní lẹ́yìn, òun nìkan ṣoṣo náà ni.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ fi lọ ẹ̀ wò.
Jẹ́ mọ́.
Kódìkótó ló dé ló wá bá mi, ló ní pé kémi fóun ní agbára àtọ̀nà tó wà nínú mi, kí n gbé fóun. Wọ́n fẹ́ ìrìnàjò lọ sí ilẹ̀ adarí wọn. Wọ́n ní à kí n tó ṣerú ẹ̀ kí n fi lọ, ṣé kí n sábẹ́ kí n má ṣe.
Ọ̀kànràn, eléyìí tó tún gbé wá yìí ó sún sí ni lẹ́nu, ó buyọ̀ sí o.
Ó fà ó.
Ó lọ fàáfàá.
Fàáfàá.
Lọ fàáfàá. Àmọ́ Ọ̀kànràn, nǹkan tẹ̀mí kàn fẹ́ jẹ́ kí ó wọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Sọmọ pé ìgbà tí oníwàrun tó tì wá mọ́nú túbú, ká ní kò ń ṣe lọ́pẹ́lọpẹ́ ọmọ yìí ni àbá ti dẹni àgbégbìn, wọ́n bá ti pa wá dànù. Owó ní Ọlọ́run fi ṣe sábàbí táwa fi jáde kúrò nínú túbú. Tó bá jẹ́ pé n tó fẹ́nu èmi ò bá rọ sẹ́fùn jẹ́ kó lọ.
Agbára tọ̀nà màní. Tí n bẹ nínú mi.
Àbí báwo?
Mi lè gbé fún.
Kí ló dé?
Tí n bá gbé fún kòlòkótó kó wọ́pọ̀ nínú wàá ń bí lọ sí ìyá wọn kí wàá lè rí mi tí kòlòkótó tó bá padà wá mọ́ ńkọ́. Tó pé ọmọ tó ń wò yìí, mo nífẹ̀ẹ́ rẹ̀ gan mani. Kódà láàrin mi rẹ̀ n bẹ́ fi ṣáyà ni, n bẹ́ fẹ́ níṣu lọ́kà kí mi ṣìyàwó níṣu lọ́kà, àbí wọ́n wò pé tèmi bá ṣọkọ lórí kòlòkótó nínú ìlú tá a wà yìí. Àyè falafala, àyè falafala ló wà gbà wá.
Ọ̀rọ̀ rẹ ti yé mi báwọn, ọ̀rọ̀ yé mi báwọn, àmọ́ kò sí jẹ́ ká ṣe báyìí. Ọ̀dà èmi ò bá ní kọ fún, àmọ́ tó bá fún lọ́jọ́ kan, tó bá fún lọ́jọ́ kan kó lọ bí tó ń lọ, á sì padà wá. Ìyẹn kàn dàbí kéèyàn yọjú sí ọ̀dọ̀ àwọn ọmọ adarí wọn, á sì padà lọ́jọ́ kejì sí wàrún níbí.
Ń gbọ́ tiẹ̀.
Kó má dàbí ìgbà tó jẹ́ pé àwa náà yà láìmoore.
Ń gbọ́ tiẹ̀, àmọ́ mi kọ̀wọ́ sí ẹlẹ́nu. Èmi náà náà bá kan.
Àbáwo tún yàn ó.
Ẹ̀wọ̀n mo ní agbọ́n ọmọ kan. Ó sọ sí lọ́kàn fúyẹ́fúyẹ́. Ó sọ lọ́kàn mi kùyẹ̀kùyẹ̀. Ní pé tí máa fún kòrìkòtò ní agbára yìí, á fà mí lọ́wọ́ báyìí tẹ́ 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 déwájú ọba àwárún. Tíjọba bàbá tiẹ̀ pé tí n bá lọ tí n bá dé o, èmi ọ̀kan o, lòun wàá fẹ́. Oṣù lọ́kà.
Làákà ìwà nù ọ̀rọ̀ rẹ. Bọ́ ọ ṣe sọ, èmi náà tẹ̀lé àbá ẹ.
Tẹ̀lé mi.
Mo tẹ̀lé ọ.
Tẹ̀lé mi.
Bọ́ ṣe ń lọ ni mò ń tẹ̀lé ọ. Bọ́ ṣe ń lọ ni mò ń tẹ̀lé ọ.
Òní jábọ́ lẹ́yìn mi. Àní ṣìlẹ̀tẹ̀.
Àṣẹ.
Kásì báwọn.
Bẹ́ẹ̀ ni.
Sọ̀rọ̀ mọ́.
Kásì bẹ̀.
Ọkànràn, èmi mọ̀ wípé gbogbo nǹkan tí o fẹ́ ni kí n mú ìwọ lọ sí ọ̀dọ̀ bàbá mi. Bàbá mi Aládé, Aládé ìṣẹ̀ǹbáyé. Àwọn ò sì ṣe àdéhùn wípé tí èmi bá ti yọjú wo ayé kejì, tí èmi bá ti padà dé, àwọn ò ṣe ìgbéyàwó, á sì máa gbé ní ọkọ àti ìyàwó.
Kòríkótó, kòríkótó.
Ọkànràn.
Ògé mi lájà o, ògé mi lájà o, wọ́n ti ká lọ kábọ̀. Àwọn ayé mi wọ́n ká lọ kábọ̀. Kí mi fún ọ ní agbára kí o lọ adarí ohun kó padà dé. Tó mi tó o bá lọ tó bá dé mọ́ńkọ́, àbí tó bá wà padà dé tó bá ní tọ́wọ́ èmi ọ̀kan mo fi kéré sí ẹ o, mo fẹ́ kọ́ mi kí ni bàbá rẹ ṣe gangan náà.
Irọ́ o, èmi ò lè ṣe bẹ́ẹ̀ fún ìwọ ọkùnrin. Ìwọ ti jẹ́ olólùfẹ́ títí tèmi, ìfẹ́ tìrẹ ti wà ní ọkàn àyà mi, kí wá ní èmi ò parọ́ fún ìwọ fún? Irọ́ o, bàbá mi ó ti mọ̀ wípé olólùfẹ́ ni àwa méjèèjì, ó sì ti gbà.
Ó ti mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó ti gbà.
Ó ti gbà.
Ó ti mọ̀. Ó ti gbà. Kòròkótó wá gbọ́ àdéhùn ló ṣe yìí o.
Bẹ́ẹ̀ ni.
Wọn kò kẹ́ni kan ní mọ̀ọ́sùkú kọ́ ìrìnàkánú yà ní kọ́ ní àyà tó yọ àdéhùn àdéhùn.
Bẹ́ẹ̀ ni.
Àdéhùn àdéhùn.
Bẹ́ẹ̀ ni.
Tó bá yí bẹ́ẹ̀ kò séwu, á fún ẹ ní agbára tó fẹ́.
Ó dáa. Ní ìgbà wo ni ìwọ ó fún èmi ní agbára tí èmi ò fi yọjú wo ayé kejì tí ì sì fi padà wá ní ọjọ́ kan péré?
Èmi á fìfẹ́ wọ̀n wájú wọ́n pé mo nífẹ̀ẹ́ mi ǹdẹ̀ ní ṣe báyìí ṣe báyìí pẹ̀lú ẹ báyìí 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 ni màá fún agbára náà lánàá ẹ.
Hello Mr. Habib, látàárọ̀ lẹ ti ní kí n máa bọ̀ lódò pé ẹ máa send típà sí mi. Àtàárọ̀ yẹn báyìí mo ò tí ì rí típà kankan tó ń bọ̀ báyìí. Tẹ́ ẹ bá dẹ̀ dá mi ló ẹ mọ̀ pé ìzètí tó yẹ pé màá kàn sọ fọ́gà ni o. Ẹ ti ń bọ̀, mo fún yín few minutes, tí mi bá ti rí yín báyìí máa pe ọ̀gá straight.
Mo náà fọ́, mo náà fọ́, bó ti wà láyé, bó ti wà láyé, bẹ́ẹ̀ ló sì wà ní wàrún, bẹ́ẹ̀ ló sì wà ní wàrún. Ní gbogbo ìgbà pátápátá ni wọ́n ń dá, pátápátá ni wọ́n ń dá bọ́dà. Ní ọjọ́ kan, ní ọjọ́ kan, àwọn adigunjalè fẹ́ pa, àwọn adigunjalè fẹ́ pa, mo dúró tì.
Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀ fún wa, ìràwọ̀ òdẹ̀ kì í dájú ẹlẹ̀ kó sún òkè lẹ́nìí ló bá dáyé mọ́.
Ẹ jọ̀ọ́, Iyekíye tó bá sọ fún yín, mo ready láti dóòbù ẹ̀ fún yín. Mi ò bẹ́ẹ̀ ní kọ̀kọ̀ da nǹkan kan papọ̀.
O bẹ́ẹ̀ ni kọ̀kọ́ dà kan papọ̀. Tí wọn ò bá bẹ́yàn dà nǹkan pọ̀, àwọn kan bẹ́ẹ̀ dà nǹkan pọ̀. Àwọn tó fẹ́ gbàjẹ́ lẹ́nu, àwọn náà ní pé kí n mú ẹ, àwọn náà ní pé ká pa ẹ, kò dẹ̀ sí nǹkan tó lè ṣe.
Bàbá mi ní kọ́kú inú bá mi tí bá mi ní sọ́wọ́ tí bá mi ní kọ́kọ́ tí bá mi ní kọ́kọ́ tí bá mi ní kọ́kọ́. Inú bí yọ ẹ̀jẹ̀ mi wọ̀ gbàgbọ́ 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 ní ìyàrá ọ̀rọ̀ ẹ̀ wọ̀.
Ó tó ẹ, ó tó. Kí ni ó fa gbogbo ariwo yìí sìn?
Níṣẹ́ pariwo, níṣẹ́ gbé, máa gbé, máa pariwo, máa paraya, máa lè balẹ̀ jẹ́. Ṣé ẹ sọ pé èyí ò mọ̀? Ẹ sọ pé èyí ò mọ̀ àbí? Ọmọ tí kò ìkọ́tọ̀ lóde ayé lọ lóyún, ayé tẹ̀yẹ kó lọ lóyún, ẹ lajú nílẹ̀, ẹ lajú nílẹ̀, ẹ sọ pé èyí ò mọ̀ àbí? Ṣáà kò mọ̀ ni? Ṣáà kò lóyún ni? Ẹ wá bí pé mọ̀ bí
Ọ̀rọ̀ ìwọ ṣe sùúrù, ṣe sùúrù. Ó mọ̀ dáadáa wípé wọ́n nìkan ni ó lè mú kórìkó tó wá sí àyè tiwa níbí. Ìwọ nìkan ni.
Kí ni àrídájú tó ń rí wípé kórìkóso ọmọ ti tèmi, ọmọ kábíyèsí, epo ti lóyún?
Èmi rí ni mo rí ní dàbí lójú, ojú méjì, ojú méjì báyìí, ojú mi kòmbà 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 báyìí, mo fi rí ẹ̀jẹ̀, mo fi rí báyìí kòlùkòtò, mo wá pé kòlùkòtò kò dá mi lóhùn, mo dúró yìí lọ́wọ́ ọkùnrin gbọ̀ngàn orí báyìí òfin pàmílẹ̀, mo dì í mú, ó jẹ́ mi lọ́wọ́ dànù, ó kò dára mi dànù, ó wá yẹ̀yẹ́ mi bí ìgbà ló yẹ̀yẹ́ mi ní.
Ọkọ̀ràn, ọkọ̀ràn, má já wa láyà níbí, má dẹ́rù bà wá níbí. Tó máa mọ̀ wípé ó ní àrídájú, tó bá mọ ọgbọ́n tí o lè fi mú wá bá wa níbí, èmi ti fún ẹ ní àṣẹ o.
Ọkùnrin ayé, wọ́n dà òní ayé, ọkùnrin ayé.
Wàhálà ẹ pọ̀.
Wọ́n ti kú dànù.
Wàhálà ẹ ti
Wọ́n ti kú dànù báyìí.
Wàhálà ẹ ti pọ̀ jù.
Ẹ ti pọ̀ jù.
Ọkànràn ti ṣe tí ó ṣe, ó ti lọ.
Àrínájà, Àrínájà, ṣàánú mi. Àrínájà, ṣàánú mi. Má jẹ́ orí bó ṣe sọ.
Ọ̀rọ̀ tó ṣojú ìwé ò farasin mọ́.
Ṣàánú mi.
Ṣe bó ṣojú yín báyìí?
Àrínájà, ṣàánú mi.
Kò sí ohun tá a fẹ́ ṣe lẹ́yìn ṣíṣe ni wípé kí Yànmífẹ́ ò kú.
Mọ́mí, mọ́mí.
Mo dáràn.
Mọ́mí.
Igbó ti jù ó, igbó ń jẹ́, mo fẹ́ kí jù omi tìtì. Mo ti fi gbó fún igbó, igbó pa lọ́lọ́. Mo ti fi tòkè fókè òkè mi sẹ́yìn. Mo ti fi tọ̀dọ̀ fọ́dọ̀ ọ̀dọ́ mi wọ́rọ́wọ́rọ́. Èjì wẹ́rẹ́wẹ́rẹ́ ayérọ̀ wọn òpin láà, òjò kàtàkàtà ayérọ̀ wọn ògbìn kan. Olódùmarè pàdìbẹ̀ pálẹ̀ ẹ̀ ògbìn kankan. Adíá fún àjẹ́ tinúwẹ̀ tí ń sọmọ bíbí inú àgbọ́mi ègún lọ́jọ́ wàgún lọ́jọ́ wàṣẹ. Òun àti Ọ̀rúnmìlà ńlọ́jọ́ lọ́rẹ̀ gbẹ́gbà wà. Wọ́n gbégbá odídẹrẹ́ ẹyẹ òkun, wọ́n gbégbá àlùkò ẹyẹ ọ̀sà. Àwọn Ọ̀rúnmìlà wá bí wọ́n gbé báwo lẹ ṣe ní fọwọ́ kọ́mọ òun o, nítorí pé òkun ti dọmọ rẹ̀. Ó là mújùlẹ̀ ńlá méwé ẹsẹ̀ lẹ̀, àmújùlẹ̀ ńlá mégègé àwòdì. Bá a bá gbọ́ pọ̀lọ̀ tí òjò kọ̀ọ̀kan á jùlẹ̀. Ẹ ǹlẹ́ o, ìyá wa. Bọ́mọ yìí ti wà yìí, yóò padà kú náà ni o.
Má jẹ́ òkú, kí ni mo fẹ́ ṣe báyìí? Ṣàánú mi, kó má bàa rí bẹ́ẹ̀ náà ni gbogbo wa láti mò ń ṣe yìí.
Ohun tí ò yé yín ó pọ̀ jù èyí tó yé yín lọ.
Bíi ti báwo?
Irú ikú báwọn kọ́ lèmi sọ. Bó ti wà nǹkan yóò padà sí wàánú tó ti wá ní.
Nítorí pé Ọ̀kànràn tí ń yọjú sí ní gbogbo ìgbà yìí, Ọ̀kànràn fẹ́ ṣègbéyàwó, Ọ̀kànràn fẹ́ bà lórí ọmọ ìtètè, àfi kó lè wà wọn kó lọ rè jẹun bẹ́ẹ̀ o. Àmọ́ bá ti ṣe làwú, ẹnìkan kì í yànà rẹ̀ lódì. Èèyàn kan nínú lẹ́kítòdé ó má jo.
Kí ni mo fẹ́ ṣe báyìí?
Ìyá wa o, bá a bá mọ̀gùn lùtù tá a nà sínú afẹ́fẹ́ báyìí, tá a ní pé kó fìdí lélẹ̀ kó jókòó, ògúnlùtù ó jókòó. Bá a bá sì ní kó dúró, pé kó má jókòó, ògúnlùtù ó dúró, tí ó sì sẹ́nikẹ́ni tí ó yà lọ́wọ́ wò. Mo mà yìí ní ké àrínájà, mo mà yìí ní padà, mo mọ̀ pàdé àwọn ọlọ́jà lórí tètè. Ayé Yànmífẹ́ o, Yànmífẹ́ o, ǹjẹ́ Olódùmarè bá ti pàṣẹ tiẹ̀ báyìí náà ní múlẹ̀ o. Òòjọ́ lóró náà múgi, òòjọ́ lóró tọ̀ múlẹ̀. Ọjọ́ tí àkèrèjù pọ́n bá talẹ̀ pa, ọjọ́ náà ní nǹkan lẹ̀ pa o. Bájá bá kú, àfẹ́gun rẹ̀ sáyé. Bádìẹ̀ bá kú, àfìlọ́ rẹ̀ sílẹ̀. Ìgbín nìkan nìkan ní ṣubú tìkarahun tìkarahun. Àgbẹ̀ rokoroko fọkọ́ pamọ́. Àgbẹ̀ ti gbàgbé pé ọjọ́ tínú bá dílẹ̀, tágbẹ̀ bá kú, ọkọ́ tágbẹ̀ fi pamọ́ náà ni wọ́n fi pàgbẹ̀ mọ́gbẹ̀yìn. Yànmífẹ́ o, Yànmífẹ́ o, Yànmífẹ́ o, ó yá gbéra lẹ̀ kó dìde kó wá lọ rè báwọn jẹun níwàrún. Ó yá ǹdẹ́lẹ̀. Para nílé ọkọ, ọ̀dẹ̀dẹ̀ nílé àdá, àdá sùn gbọ́rọ́gọ́dọ́. Bájá bá gbé egun adọ̀bálẹ̀ gbọ́rọ́gọ́dọ́, bọ́ọ̀lù bá lu aṣọ àlù gbọ́rọ́gọ́dọ́ nílẹ̀. Àdá sùn gbọ́rọ́gọ́dọ́, mo fẹ́ kó sùn gbọ́rọ́gọ́dọ́. Ilẹ̀ tẹ̀tọ́ atẹ́ni, ilẹ̀ lọ̀bàràkàtà yé sí, ilẹ̀ ní títí títí tí yìí ilẹ̀. Ẹgbẹ́ bọ́lọ́dì ìṣàárẹ̀, ẹ sáré lọ rẹ ewúrẹ́ dúdú, ẹ lọ fìyà ń bọ fá, ẹ sáré lọ ràgùn tọ̀bọ̀ lọ́jọ́, ẹ lọ fìyà ń bọ̀ gún, ẹ lọ bọ́bì dúdú obì gbàjẹ́ fíbọ̀rìṣà, ẹ fìyà bọ̀ ṣọ̀gbọ́ ẹ̀ ń gbẹ́lu ẹ̀ ń retí pọ́lọ́dì ó kú ara pápá làbẹ́tù. Àṣẹ mọ́nàmọ́ná ní bẹ lẹ́nu ọká, àṣẹ gidigba ní bẹ lẹ́nu èrè. Bọ́lọ́gìnì bá gàjà, ojú rẹ̀ àtọ́lé, ojú rẹ̀ àtókọ. Ìyá wa.
Níbo ló pòórá lọ báyìí? Kí ló wá fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Ìyá wa, ọmọ yìí ti rè wàrùn, ó ti lọ rè jẹun mọ́ mi ń bẹ́ẹ̀.
Ìgbà wo ni ó dé?
Ìgbà tí òde òye nìkan kan júùjú tẹ́lẹ̀dùmarè fi bò wá lójú nù. Àmọ́ ẹ máa bẹ lẹ́dàá yín kórí yín ó jí ọmọ yìí padà sílé ayé, kó gbéra nílẹ̀ kó dìde. Ewé kò ní jábọ́ lára agi k'Ẹlẹ́dùmarè ò mọ̀mọ̀ sí. Àmọ́ bó bá wá kọ̀ tí ò wá, ta là á bí lẹ́jọ́ kò sí o. Ẹ ní sùúrù ni o. Yọ̀mí fẹ́.
Ọmọ mi, ọmọ ọba, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Ọmọ mi, pẹ̀lẹ́, káàbọ̀ ọkùnrin, pẹ̀lẹ́. Wo àwọn ọkọ ìyàwó, ìyàwó yóò ti dé o.
Ẹ lọ́wọ́ ilé.
Ìyàwó yóò ti dé.
Kótó. Àmọ́
Kí ló ń gbàrà yìí?
Ẹ kórìkótó, kí ló ń rùn báyìí? Torí èmi náà ń gbóòórùn.
Ó ń gbóòórùn.
Mo ń gbóòórùn.
Ọmọ ìwé ẹ̀fún ń gbóòórùn.
Ta ni òórùn?
Gbólóhùn yóò gbóòórùn.
Ta ni òórùn?
Olùkótó lóòrùn.
Kórìkótó ń rùn o. Kórìkótó ń rùn o. Kí ló dé tẹ̀yìn ń rùn bí àṣejẹ ìjẹrin báyìí?
Ọmọ mi ò, ẹlẹ́dàá mi. Ọ̀rùn.
Ọ̀rẹ́ mi.
Àyà mi, olùkótó, olólùfẹ́ mi, ìfẹ́ mi, olùkótó, olùkótó.
Gìjà ńlá bẹ́kùn, ibi gìlọ̀gìlọ̀ ńlá bá kòkò ara gbígbà tí lẹ́gbẹ̀ẹ́ ìta gbangba là bẹ́ẹ̀ ajílẹ̀ kéke òjòjò ní ìṣòwò kó má lè nàjà kókó lára tá lè bẹ́ẹ̀ wẹ́ bá bímọ lóòjọ́ àdé bágùntàn bòlòjò bá bímọ lóòjọ́ àdé ìdédé là pọ́lúmọ́, ìdédé là pàrẹ̀sà, ìdédé là gbéyàwó létí ògbọ́dọ̀ tó bá bọ́ ọkọ lóko. Yọ̀mí fẹ́ o, yọ̀mí fẹ́ o.
Ọkọ mi.
Ẹ̀yin tó ní ilé ayé ẹ̀jẹ̀ o.
Ẹlẹ́dàá mi ò ṣe é ṣe.
Mo rúbọ bàbá máa fi o, mo ṣe tuntun ètùtù gbà o. Mo dúpẹ́ lọ́wọ́ òbí tó yọ o. Ẹ̀yin afúyẹ́ gẹ́gẹ́ níyẹn, ẹ̀yin ọ̀pọ̀ tó lẹ̀gẹ́ alágbogbo ní arúgbájọ má balẹ̀, ẹ̀yin tìpa tí èlé, ẹ̀yẹ ní mòró, ẹ̀yin ọ̀fọ̀kàn ní mò ń, ẹ̀yin ọ̀fọ̀kàn ní mò ń, ẹ̀yin ọ̀fọ̀kàn ní mò ń, mo dúpẹ́ o. Ọ̀pọ̀ oríire o.
Yóò mọ ojúṣe.
Ṣeun.
Kó sọ fún tòde.
Mi ò fẹ́. Ọlọ́run ṣeun.
Olúwa ṣeun.
Mo dúpẹ́ o, mo máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Bíbí, ṣo mọ̀ pé director lọ́lọ́run, writer lọ́lọ́run o. Actor ni wà. Àwa kan àti gbogbo owó tọ́lọ́run ti kọ́ sílẹ̀ fún ní kálukú.
Of course.
Mo dúpẹ́ o.
Olúwa ṣeun. But babe, at a point I was just like, ṣọ́kọ mi ò trust mi mọ́ ni? Ṣọ́kọ tí mo fi gbogbo ayé mi fún, ṣé kò trust mi mọ́ ni?
Báwo ló ṣe máa sọ bẹ́ẹ̀?
Ó dẹ́rù bà mí gan-an.
Báwo ló ṣe máa báwo nǹkan tó ṣẹlẹ̀ sí wa ni? Ṣòrí baby, baby, nǹkan tó ṣẹlẹ̀ sí wa tó bá ṣẹlẹ̀ sí ọkùnrin 100, 98 máa shake. Báwo ni máa ṣe ṣàlàyé? Ṣùgbọ́n báwọn ọ̀rẹ́ mi gan wọn ò believe pé o kì í ṣe àbàmì ẹ̀dá. Wọn ò believe now.
Kì í ṣe o.
Ká ṣáà máa dúpẹ́, ká dẹ̀ súnmọ́ Ọlọ́run, ká máa gbàdúrà. Eléyìí tó Ọlọ́run tún fún wa ń baby tó dẹ̀ dúró. I can't wait to meet you. Ah! Ọlọ́run ṣe.
Ó yẹ kí n ṣe ọkùnrin. Ó dàbí pé méjì ló ń bọ̀.
Méjì. Ọmọ tó bá tiẹ̀ jẹ́ méjì, mẹ́ta, mẹ́rin, mẹ́rin and a half. Everything.
Ó tún ní half obìnrin báyìí. Ó má jẹ́ ká rí half o.
Àmín.
Àti ọmọ ní ká rí o.
Àmín, baby, torí inú mi dùn. Mi ò tí mo kó tí mo fẹ́ ṣe ni mo fi ṣe máa explain ẹ̀ fún ẹ. Inú mi dùn. Inú mi dùn.
Thank you very much, ọkọ mi. I really appreciate.
Appreciate it. Appreciate it. Ṣèbí mo ń ṣe iṣẹ́ mi.
Ẹ̀dá.
Ẹ̀gbọ́n mi.
Kí ló mú ẹ jí?
Jàǹbẹ̀rẹ̀ Adánwòrè.
Àyè ṣe bí wọ́n fi ọ́ dà ń lóró ni.
Ayé ṣe bí wọ́n gbẹ̀bí rẹ̀.
Ìjọ wo la bọ̀ nínú ọgbọ ẹrú náà?
Ẹ̀rù ní bàbá ọ̀nà ló jí o.
Sọ ìwọ yìí, èmi yìí sì fọwọ́ mi pa ọ́.
Lẹ́mi dágunró lèmi ìṣe jẹ kọ̀ǹkan èmi náà ní mí ìṣe mú fọgbá ìṣe mú fọ àwo èmi ti já ewé kílẹ̀ ó fi mi ṣe ẹ lè fi mi ṣe nǹkan kan.
Èmi ti jó lójú eégún, mo ti gbéra yílẹ̀ lójú àwọn abọ̀rìṣà, lójú Ògún mo ti di yílà yìí ló mo ti dàjà kó lódùgbẹ̀dùgbẹ̀ tí ń fọwọ́ dé ṣùbí ọ̀nà mọ́lẹ̀.
Kí ni tó gbẹ́rù ẹlẹ́rù tó gbé kárí? Tó o bá dán wò ó dọ̀tán àti wípé ikú ni o kì í ṣàrùn.
Tó bò rí pé èmi àti Àlàkẹ́.
Kábíyèsí, mo ní wá kí ọlọ́ ni o, mọ́ fàgbò lọ mi o, ọlọ́ya nìyá mi.
Ó ti pẹ́ tí mo ti gbóhùn gan. Ó ń ṣe mí kí n máa gbọ́ pa pa pa.
Òdélé ikú olóhùn wá rí.
Èmi ò gbọ́ pọ̀ o, mi ò gbọ́ pọ̀.
Àfọlábí, bọ́mọdé bá rí ọ, àyà wọn làgàràgà. Dákun, ṣé Ṣàngó ni wọn?
Bẹ́ẹ̀ ni, Ṣàngó ni mí. Kí nǹkan má fobì lọ mí o, orógbó ló ń jẹ mi. A kì í pe baálé ilé kó wá jẹ mí o. A kì í fi àbádà pa líìlì. Gbogbo ohun tá a bá ṣe nínú ìlú yìí, àṣegbé ni.
Ẹ ti gbọ́.
Àti gbọ́ ohùn tómi pé tómi fọ́ wípé ká máa bọ̀ wá sáyé o.
Ẹ lè rí ilé ayé dé sí.
Orúkọ yẹn dára púpọ̀ o, àbí kí lẹ rí sí?
Bẹ́ẹ̀ni. Ọmọ tèmi rí ní hospital yẹn máa gùn wà lára ẹ̀.
Títí ìwọ náà mo tó ń ṣe tíátà wọ́n máa wò fòkè fòkè kiri báyìí, wọ́n máa fi mú obìnrin o.
Àwọn èèyàn kan máa ń pè nǹkan ní love at first sight.
Oyin fẹ́ pa mí, oyin dókun ẹ̀mí mi lọ́wọ́ mú báyìí. Torí ìdí èyí, ẹ wí fún yín kó mọ́ ọ lọ.
Ó ṣe má jẹ́ kí n rìn lókun tí ò tójú mi kùn, jẹ́ kí n gbéná dání tàbí kí n rìn lójúmọmọ fún ìgbà díẹ̀ kí n tó lè máa rìn lókun.
Kí n bá nǹkan jẹ́, ó rọ̀ mí lọ́rùn ju kí n tún nǹkan ṣe.
But the lady said that you promised to robe me, that I wanted to help you in my office.
Kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ nǹkan lẹ̀ pààrọ̀ fún wa. Tó bá tiẹ̀ jẹ́ fógun, ó yẹ kí wọ́n lò kó orí ẹ̀ náà. Ó yẹ kó orí ẹ̀, ọmọkùnrin yẹn náà járe ẹ̀. Ṣé fúnbìnrin o, Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀.
An adjective is a name of a person, animal, place or thing.
Hey! Bọ́lájí, kí ló fẹ́ fa gbogbo orí burúkú tí Bímpé bá mi pàfọ́ọ̀mù yẹn? Gọ́ọ̀sì ní Bímpé ní láti lọ sọ́dọ̀ popsi mi láti lọ máa fẹjọ́ popsi mi pé ọmọ burúkú lè mi.
Ó kí ni yóò yé mi mọ́ o? Like, I don't understand my wife. Every now and then she wants to have me.
Ayé ẹ̀ ti bàjẹ́, ó ti ṣá málámálá because obìnrin tó normal, tó ní tìjú, tó lẹ́kọ̀ọ́, tó kọ́ nílé, tí ó gbàgbé manual ọkọ sílé wo ló máa ṣe orí burúkú tó ń ṣe yẹn.
Ṣe actually mo ti fura sí. How?
Yes, because ṣe no, jẹ́ sọ́kọ́ tó wà lọ́kàn mi o. Bí ó ti lọ ń ṣe àwọn nǹkan tí ò kì í ṣe tẹ́lẹ̀ ni.
Conjugal right ẹ̀. Òun sọ fún mi pé bóyá ó ti ń ṣe nǹkan kan tí ò kì í ṣe tẹ́lẹ̀. No, kí ni kò máa ṣe? Orí pé ó gọ ọ̀fẹ́ ni wọn rà, orí pé ó ponú gan. Ta ló fẹjọ́ rán ẹ? Òròjọ́ títí títí tí orí kankan kó jọ òun ní life. Àwọn kan wá ṣe introduction lọ́jọ́ sí àròpé in the next 3 months wọn náà lọ ní ọkọ ni wọn ò padà wá mú ẹ. Ẹjọ́ orí burúkú yìí ni. Tó wọ́n máa wí tó wọ́n máa sọ, bọ̀dá mi ẹ̀ sub fún mi. Bọ̀dá mi ní data. With your shoe size, educational qualification and marital status, ó ti tọrọ data.
Ẹ ṣó parọ́ mọ́ ni.
No, à ń jẹ́ kọ́ rò sí ẹ, a máa sọ pé àwọn làgàn.
Talagan. Are you mad? Like, are you mad? Like, are you raving mad?
Don't raise your hand when you.
Are you
This marriage is taking the better part of you. You don't have peace of mind. Don't you think at this point you should take a walk?
Tani pẹ̀lú ajá tí ò pẹ̀lú kòkò tá a fi sè é.
Èmi ni, èmi Àbẹ̀ní, mo dẹ̀ ti ṣetán láti fi olùgbòrò pa.
Agbófinró ń bẹ ní ẹgbẹ́ yìí o. Bí mo sì ṣe dúró yìí pàápàá gan, mo lè dájọ́ tó bá wù.
Ìjọba wà ládùúgbò wa káwọn méjì sókè.
Bí ẹni tó fẹ́ rí Olúwa. Kẹsẹ̀ mi máa gbẹ̀gbẹ̀gbẹ̀ bí ẹni tó fẹ́ jẹ koríko. Ẹ jẹ koríko.
Ẹ ó yẹ máa jẹ.
Ṣé àjẹpẹ́ lélẹ́yìí?
Àjẹpẹ́ náà ni fún yín.
Èmi ó ṣèwádìí tí máa ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni èmi ọmọ oníkọ̀ ọ̀dájú ọ̀dájú ọmọ ẹ̀yọ́ wọ́n á wádìí.
Àbínú o, àṣàṣì o.
Bákùkọ bá kọ láyé, jìnnìjìnnì agbára díẹ̀.
Ìwọ, èmi ń de ìwọ ń tù.
Bó bá dé ní gbagba, màá máa tù ní. Àmọ́ bí èmi bá dé, mi tí mo bàbá ńlá kú bàbá ẹ̀ tí ó tù.
Gbogbo ìrìnkèrindò rẹ pátá, ọwọ́ mi báyìí ló wà. Mi ò sì ní bí ọ kó má rìn lọ síbi tí wàá ti lọ kú, kó kàn mí torí ìdùnnú mi.
You can't leave me at this time.
Oh my gosh, you're such an amazing actor.
Ṣeré bíi ti báwo? Ọ̀rọ̀ tó mọ mú láyà mi ni mò ń sọ, ọ̀rọ̀ tí ò jẹ́ kí n sùn, ọ̀rọ̀ tó wà tó gbọmi jẹ́ lójú mi.
Ọkùnrin mú ẹ ṣe adúrún tó tó yẹn, o ò tiẹ̀ bù mí gbọ́ rárá. Débi pé o ná owó ẹ̀ fún ètò wedding, o tún wá ná 80% of your money fún travelling process.
You are the dream girl of every man out there. But unfortunately, I'm not the perfect man for you.
Olórí burúkú lélẹ̀, kí ló dé tó dá ń da gbogbo ẹ̀ bọ́lẹ̀?
Èmi ò mọ̀ pé ẹ̀yin tìjú, èmi ò mọ̀ pé àgbàyà nìyí. Nítorí àgbà òfò la ṣe ní ọmọdé ìṣẹ́.
Òré máa pé aṣí èrè máa gbàgbé níyẹn ìwọ náà olórí láyà òun lanu gbòǹgà ó sọ pé mi ń ṣe èrè ó ti gbà yẹn kọ́ ní ìdúró ẹ̀ ni mo jẹ́ ni.
Orí tó dùn wọ́n lójú tí gbogbo èèyàn rí pé handsome man tó tún lówó lọ́wọ́ ló ló tọ́jú pamọ́ síyàn lọ́wọ́, ó jẹ́ pọ̀ fọ́ọ̀fù àwẹ̀jẹ̀ bisikíìtì.
Ẹ ò Adélé mi ńkọ́?
Adélé báwo? Ṣé àwọn àjàkẹ́ tó kú òbí ni?
Ìyí ẹ̀ máa wàjà.
Bọ̀bọ̀ Débọ̀ yìí dẹ̀ gba odidi restaurant láti fi break up pẹ̀lú mi.
Ìwọ kọ́ ló dàda tó dá gbogbo ẹ̀ lẹ̀.
Mo máa pọkàn fún mi. Ẹ máa bí oúnjẹ yẹn ni o.
Ọ̀rọ̀ yìí ti kọjá bá ṣe lérò, àsìkò sì ti tó láti tẹ̀sẹ̀ síta.
Mi ò nífẹ̀ẹ́ obìnrin rí láyé mi. Ìwọ ni àkọ́kọ́. I have never raised my hand on any woman in my life. Ìwọ náà tún ni àkọ́kọ́.
My husband is a monster.
Ayé ẹ fẹ́ bàjẹ́ ni.
Kí ni mo ṣe fún ẹ?
Kí ló ṣe? Kí ló ṣe? Ẹ̀mí ló mo fẹ́ sọ pé mi ò kí ń mọ́ mi tútù. And what is this?
Omi tútù kọ́ lélẹ̀ now. You just went ahead to slap me.
Ṣé ẹ rí èèyàn tí mò ń wò lẹ́yìn? Eléyìí ó padà kú o.
Ẹ̀gbọ́n ẹlẹ́gbọ̀n, ẹ kó ń bẹ, ẹ mẹ́nu kó ń bẹ, wo ni ó ti kú.
Àǹtí ta ni?
I am his lawfully wedded wife. And you see, this is my matrimonial home.
Jẹ́ kí gbogbo nǹkan tójú ẹ̀ ti rí jẹ́ kó slide. Let everybody come back together.
Come back together. I am married. I am legally married.
Ẹ ṣe tó bá ti jẹ́ pé à ń gbó sí nǹkan, kò yẹ ká wá máa ronú báyìí náà. Kí lè ń sọ yìí?
Yóò fi dijọ́ 7 yóò.
Ọ̀rọ̀ ikú mà làwọn pípì fi ṣeré, mi má sì fẹ́ lọ.
Babe. Kó tó kó ẹrù ẹ̀ jáde kúrò nílé mi, wàá kó padà lọ sọ́dọ̀ àwọn fámìlì ẹ̀. Gbogbo owó tí mo sọ tó jẹ́ owó orí ẹ̀, wàá kọ́kọ́ dá padà.
Ìwọ ló fún wọn lówó, ìwọ ni kò lọ gbà.